Lulẹ̀ àwọn ọmọ ayé gbirigbiri wọlé olóde. Ọmọ alára a máa polúwo rẹ̀ nílé. Ọmọ ajérò a máa polúwo nílé ìjérò. Èsì ń bá pé òbí kò sólúwo mi o.
Welcome again and a very good evening to you. Welcome on board and very good evening to you. Yes, outside broadcast. Sometimes you need the fresh air or you need the energy. Welcome on board, part 39. Sorry we were coming a little bit late. But we're here this again. Nigeria at the verge of breakup. One thing I can always look at is when we have a new nation and we can get things going. Awolowo saw the vision, but they never allowed it to work. If we fail this generation, that's it. That's it. Síwájú ọmọ Yorùbá.
Ká tún padà sáyé tó yẹ ọmọ Odùduwà o. Ká tún lè rówó náà.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ pọ̀ lóde. Ayẹyẹ o, ká má má dínkù. Ó dọwọ́.
Ó dọwọ́.
Ó dọwọ́.
Ó dọwọ́ wa. You think they're gonna give us for free? Tinubu's son is in London with the wife, a newborn baby boy. Òun lè wá bímọ. So àwọn lè kúrò nínú Nàìjíríà kó wá bímọ sí London.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ẹkùn pàgọ́rọ̀ wọjà.
One Nigeria. One Nigeria indeed. Let's break it now and save lives. So òun lè gbé private jet láti Nàìjíríà kó wá bímọ sí London. Let's break it now. Welcome on board. Share the broadcast. Tá bá ti lè miss generation yìí, that's it. Tá bá ti lè jà ká gba òmìnira ẹ nísìn, a ti fail, and that will be the end of it. I don't know about you. Yeah. 8:41 p.m. Still very bright in London. Hey, ẹ̀dẹ̀hùn ara pa òwe.
Oníṣòwò arére jẹ́.
Ee, oníṣòwò arére jẹ́.
Iṣu àgbo ọkà yọ.
Yeah. Welcome on board. A very good evening to each and every one of you. Tá a bá ti lè gba òmìnira yẹn, a ti fail. Tá a bá ti gbà á nísìn, that's it. Let us forget it. Tó bá rò pé èèyàn kan ló máa wá gbà á fún wa. Olúkálukú ń sá eré ara wọn nísìn.
Every country around the world is they're fighting for themselves. Nobody is going to fight for us. You think the international community will come and fight on our behalf? Ó ń tán rẹ. A lot of us have used over 2 decades outside Location 9. Àwa wà lẹ́yìn odi bẹ́ẹ̀ tó sí níbi kankan. Ilé ò ṣe é lọ, ẹ̀yìn ò ṣe kúrò. If you think somebody will fight on our behalf. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lágége. Ẹ ṣé kúfẹ̀ẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní Ọ̀ṣun, Ọ̀yọ́, Kwara, Kogi, Èkìtì, Ogun State. A kí gbogbo yín pátápátá. Ọmọ Tinubu ó wà ní London pẹ̀lú ìyàwó ẹ̀, wá wá bímọ sí London. Wọ́n ní lockdown wà, wọ́n ní lockdown wà. Ọmọ Tinubu ó fly láti Nàìjíríà, ó gbéyàwó tiẹ̀ wá sí London wá bímọ. Ó wá gbé sórí Instagram, inú tẹ̀yìn wá ń dùn, ẹ̀ ń bá yọ̀. Ọmọ kan wà ní Nàìjíríà nísìn ní location 9 tí kò láǹfààní láti rí ilé ìwòsàn gidi. I hope you understand what is happening. Wọ́n ní wọ́n ti airspace Nàìjíríà, àwọn dẹ̀ fly jáde kúrò nínú Nàìjíríà. Ọmọ ẹ̀ wà ní London báyìí, at least òun fúnra rẹ̀ ti sọ pé àwọn wà ní London. Tó bá rò pé èèyàn kan máa jà fún wa, tó bá rò pé èèyàn kan máa jà fún ẹ, ò ń tán rẹ. Ọ̀rọ̀ ẹ̀kọ́ ni mo mú wá síwájú yín o. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni pé ọmọ Tinubu, Ṣèyí tó Ṣèyí ló ń jẹ́ àbí kí ló ń jẹ́, Ṣèyí Tinubu àtìyàwó ẹ̀, ó wà ní London lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ báyìí. Ó wá gbé sórí Instagram, ó ní àwọn bímọ, ẹ bá wọn yọ̀. Ìyá kan wà nísìn tọmọ tiẹ̀ náà fi bímọ tí wọ́n láǹfààní àti gbé kúrò, kódà kò wọ́n lówó tó máa fi ra oògùn tó máa fi tọ́jú ẹ̀. A ṣe é ṣe. Èmi wá ń sọ fún wọn pé tó bá rò pé yàn kan ó máa bá wa jà ọjà òmìnira yìí, ó ń tán rẹ. Ẹ jẹ́ àkọ́kọ́ gbá anthem wá síná ká tó bẹ̀rẹ̀ ètò. Welcome on board to another broadcast. We've split the broadcast to two. I know we were running about an hour behind schedule. I was just slowing down for Oshatola to wrap up. But I was getting a lot of calls that I thought you said you'll be live every evening from 7 p.m. Thank you very much. Àwọn tó ń wò wá látàgége local government. Ẹ̀yin tẹ́ ń wò wá láti Ogun State, Ọ̀yọ́ lẹ ti ń wò wá, Èkìtì, Ọ̀ṣun, Oǹdó àti Kwara àti Kogi. Akínyín nílé, akínyín lóko. Nǹkan kan náà ló ń gbé wa wá ta fi ń bá yín sọ̀rọ̀ lójoojúmọ́. It's only one reason where there will not be a situation where one man will fly with a private jet come down to United Kingdom. Àwa bímọ síbí báyìí. Ìwọ́dẹ̀ náà ní wọ́n Nàìjíríà. Family tí ẹ fẹ́ bímọ nísìn, ẹ tẹ̀ rówó ra paracetamol. Thank you very much. As you're joining, share the broadcast. I don't know why I'm losing signal with my internet here. Let me just make sure that we still have the connection going. Okay, still on. Ó dà pé ẹ mọ̀ tí mò ń sọ. Wọ́n ní wọ́n close airspace.
Àwọn tún fly jáde. Ẹ dẹ̀ ń pera yín ní one Nigeria. Ẹ jẹ́ àkọ́kọ́ gbẹ́lẹ̀ náà. Welcome once again. If you've just joined us, get a cup of water. We're going to open the phone line later, but let us just talk about what role are you going to play? What role am I going to play so that we can achieve this freedom? If you're expecting the international community to play the role on our behalf, we are going to wait a very, very long time. But one thing I know is the time is ripe and there is no going back. Ṣé wọn náà lè ṣe tí mò ń ṣe ní location 9? Káwọn ọmọ wérígbé tó bá ṣe díẹ̀ nísìn, iná yìí ó máa tàn. Iná tó wà níbí báyìí. Èmi máa ń like kí n show nǹkan with practical. Okay, mo ní láti kọ́kọ́ turn camera mi, sorry. Sorry guys, mo ní láti kọ́kọ́, mo ti gbàgbéra pé yẹ kí n sórí street light yìí. Ó ní sọ fún kí tó kúrò níbí báyìí, ó máa tàn fún rẹ̀. Òun ló wà níbẹ̀ yẹn náà. Sórí, ó máa tàn fún rẹ̀ ni. MC Olúọmọ, òun ló ń control transport system yìí ní Nàìjíríà. Kò rí bẹ́ẹ̀ níbi táwa ti ń ṣètò níbí báyìí. Trying to get my balance on my tripod. Okay, we're having problem with the internet. But one thing I want to let us know is we have a system where even the rich are telling us that they are in control. But how do we move away from all this mess? The only way we can move away from it is to shut the system down, and the time is now. Don't wait till tomorrow. Don't wait till next year. Do whatever you can do to continue to create the awareness. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní Nàìjíríà, mo rò pé ẹ̀ ń wo bí gbogbo ẹ̀ ṣe ń dán mọ́ránmọ́rán níbí báyìí. Wọ́n jà fún ni o. Tó bá rò pé n tó ń wò tó dàbí mọ́ránmọ́rán níbí báyìí, àwọn kan lọ jà fún ló fi rí bẹ́ẹ̀. Mo dẹ̀ rò pé tásìkò bá tó, tásìkò bá tó, ẹ̀yin náà á dìde. Tinubu, Tinubu tẹ̀ ń pè, ọmọ ẹ̀ gbéra. Wọ́n ṣe gbé lọ sí Island Maternity, wọ́n ṣe gbé lọ sí General Hospital, wọ́n ṣe gbé ọmọ Tinubu, ìyàwó ẹ̀, wọ́n ṣe gbé lọ sí private hospital ní Nàìjíríà. Ẹ má bí mi lórí Ajímọ̀bí o, èmi ti sọ ti máa sọ lórí ẹ̀, àtúní mẹ́nubà yẹn mọ́. Èyí tá a tún máa mẹ́nubà nísìn òun ni pé iṣẹ́ wo nìwọ máa ṣe, iṣẹ́ wo lèmi máa ṣe tá a máa fi rọ́nà lọ. I'm on the live Facebook. I'm on the live. Come closer. I'm on the live Facebook. I'm talking to my people in Nigeria.
Hey.
I'm telling them that Nigeria is not working.
Walking?
Yeah, it's a country that has failed. The government is not working. The environment is not working. And the reason why it's not working, there's a lot of corruption.
Oh, yeah, I know that, yeah.
You know that?
Yeah, I work for immigration.
Oh, you work for immigration?
Yeah.
Okay, so that, okay, I don't know, somebody's calling. My mom is calling me out. At the moment, we're about 63, which
I'm famous!
You're famous. Okay, you're famous. Okay. So you tell me your name. What's your name?
Melissa.
Melissa. What's your name?
Sophie.
Sophie. So what do you know about Nigeria? Have you heard about Nigeria before?
I work for immigration. I do.
Oh, you work for, yeah. So you deal with a lot of them.
Yeah.
I know. I know. I don't want you don't go into detail.
To be fair, They're all right.
Yeah, they're all right.
They're not the worst.
That is the reason why I'm telling my people that we want to break the country so that we can have a better country.
You need a better country.
But the country as we have it now is a shithole.
It's not in your control, mate.
Yeah, I know.
But I'll tell you now.
Yeah, tell me.
Sort it out, mate. Sort your country out.
We need to sort it out.
Yeah, sort it out.
Once and for all.
Once for all. That's all I can say. Sort it out.
But those at home, wait, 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 give her 1 minute. This is very important. But those at home, in this country, when they call for protest, people go out.
But in Nigeria, people don't go out for protest. Why?
It's because I got shot. Am I wrong?
Yeah. Because I'm listening. Because why? Why would you go out to protest if something is wrong in this country?
Because we seem that we can get through to the government more.
So by doing that protest, you are sending a message to the government.
But you can't. But it doesn't work.
But yeah, but it does work sometimes.
Does it?
With the pressure.
Source of community power as well.
Community power. Thank you very much.
All right, Tassie, come take my place.
I let you go.
Come live. Come live with me.
No, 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 no. She does. All right, you go, yeah.
Nice to meet you.
All right, thank you very much.
Bye, guys.
All right, then. Take care now.
Geezer.
All right, bye. All right. Ṣe rí i pé ilé ayé rọrùn fáwọn. I said you never know when you are doing things like this. At least you are able to. Sorry guys, I need to get my tripod sitting properly. Tó bá rò pé àwọn ló máa jà fún ẹ, ṣùgbọ́n nǹkan tó sọ, she works with immigration. I don't want her to go into too much details. Sórí pé wọ́n mọ̀ pé shit o, sort it out. Ẹ lọ sort it out. Ọ̀rọ̀ wa ti sú wọn. Bó ṣe lọ ẹ nísìn, immigration ló ń bá ṣiṣẹ́. Ó ti róríṣiríṣi, ó ti róríṣiríṣi. At least òyìnbó wọnú broadcast wa lẹ́nu. At least that broadcast will be remembered for a very long time. That is báwọn ṣe bọ́kàn ọkàn wọn mọ́. Evil ti pọ̀jù ní Nàìjíríà. Ọkàn wọn ó mọ́ bó ṣe wà yẹn. Wọ́n dàbí àwa. Wọn ò ní láti mọ̀ mí rí. Ṣe rí bó ṣe jókòó? Mo ò mọ̀ rí, mo ò rí rí. Because inú kan ló ń lò. Inú kan ni káwa náà máa lò. Tá bá ti ń lo inú kan, a máa rí ọ̀nà jáde kúrò nínú wàhálà tá a kóra wa sí. Má tún sọ pé o tún ṣe Oòduà, o tún bá wọn papọ̀, o tún sọ pé ẹ politics. O mọ tó ń ṣe nìyẹn. Ò ń sọ̀rọ̀ Oòduà, o tún sọ̀rọ̀ politics. Ẹ bí a PDP ni bí o orí òpè nìyẹn, o mọ tó ń ṣe nìyẹn. O mọ tó wà lọ́wọ́ wa. Ṣùgbọ́n nǹkan tó sọ, ó ní go and sort it out. Ọ̀rọ̀ yìí ti sú wa. Wọ́n kò ríbi tiwa sí. Tó bá yá, wọ́n máa ríbi tiwa sí. Tó bá yá, wọ́n máa ríbi tiwa sí. Pé wọ́n ríbi tiwa sí yẹn, bàbá ńlá irọ́. Àwọn ló ń lọ yẹn nísìn. Ó fa sìgá ẹ̀, ilé ayé rọrùn. Ó níṣẹ́ gidi lọ́wọ́ bó ṣe rí yẹn. Ibi tó ti ń ṣiṣẹ́, probably maybe about £22,000 ló ń gbà lọ́dún. Ò ń sọ̀rọ̀ wọn Nàìjíríà. Ó mọ tó ń ṣe nìyẹn. Ó mọ tó ń ṣe. Inú mímọ́ làwọn fi ń operate. Sórí bó ṣe jókòó, inú kan ló ń lò. Inú kan yẹn ní kí gbogbo aka dúró lé. Má tún bá wọn ṣe ọ̀rọ̀ pé o tún ṣe politics. Ẹ̀yin tẹ̀lé ń sọ pé torí pé à ń sọ̀rọ̀ àṣà àṣà ní gbogbo ìgbà. Let me put this on record. Having a new nation doesn't mean we are going to eliminate all the other religion, because I've been getting a lot of information from those that are reaching us to us saying, are we going to have problem with religion when we have a new nation? No, we won't do that. But ìṣẹ̀ṣe wa à ní parẹ́. Bó bá fẹ́ lọ sínú government lẹ́yìn tá a bá gba Oòduà, ìṣẹ̀ṣe kò sọ̀rọ̀ Quran, kò sí Bible, ìṣẹ̀ṣe ló máa fi búra. Ṣe rí i pé inú kan wọ́n ń lọ ní wọ́n kàn wò pé ah, kí ló ń ṣe níbẹ̀ yẹn, wọ́n fẹ́ mọ tí mò ń ṣe. Inú kan làwọn máa ń lò. Ẹ jẹ́ káwa náà lo inú kan yẹn. Má tún dìtẹ̀, má sọ pé Yorùbá ò dáa, má máa sọ yẹn lẹ́nu. Let's fight it to the end. Let's stand as one force. We can shut this government down in no time. We get the phone line open, but I'm thinking I'm having problem with my internet here. Máa pèèyàn kan nísìn just to confirm that the internet is working. And then we open the phone line. It's an interactive platform tonight. Fẹ́ kí wọn náà dá sí. Wo bí ilé ayé ṣe rí níbí báyìí. I hope pé Wàlátà wà live. Wàlátà, I hope you are with me live. Okay, ó ń ṣiṣẹ́. Okay. At least ó ń ṣiṣẹ́. Ó ń ṣiṣẹ́. O rò pé èèyàn kan máa wá sort pro, ah, okay, mo ti tán kámẹ́rà lọ́sàn-án. Ṣo rò pé èèyàn kan máa wá sort problem wa? Àwa la máa jàjà òmìnira. Èèyàn kankan ò ní bá wa jà. Àwa, èmi ẹ àti ìwọ lájọ máa jàjà òmìnira.
+447594050979. We will continue to have religion, but our Ìṣẹ̀ṣe will be part of it as well. But what people don't understand is, ẹ jẹ́ ká kọ́kọ́ gba òmìnira kẹ́ tó máa sọ gbogbo yẹn. Iṣẹ́ ta kọ́kọ́ ní lọ́wọ́ nísìn ni pé ká create awareness sáwọn tó wà nílé. Thank you very much, Ṣọ̀gá. Gbogbo ẹ̀yin Nàìjíríà, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń pè wá, tẹ̀ ń fi oríṣiríṣi ránṣẹ́. Tó bá di ọ̀la láago 3, ẹ join Heritage. Wọ́n ń gbé bàbá wa, àwọn leader Afẹ́nifẹ́re. Tó bá dẹ̀ wá díjọ́ Sunday, wọ́n máa ṣe inauguration Yorùbá World Congress UK and Europe. Má tún sọ pé torí pé wọ́n pè é sí. Ẹnikẹ́ni tó bá ń pe nọ́mbà yìí, kó má pe nọ́mbà yìí. O sí lórí afẹ́fẹ́ ni. Ok, o ti ṣetán bí iṣẹ́. Mo kàn ń test nọ́mbà yẹn bí ó ń ṣiṣẹ́ ni, because ìta ni mo ti ṣe broadcast yẹn. Ṣé àbúwà lórí thread kan mo rí ẹ? Alright, no problem. Alright then. Ok, mo kàn fi check pé line yẹn ṣiṣẹ́ ni, a sọ̀rọ̀ later. Alright, wàhálà tà nìyẹn. Olúwa tóbi lọ́ba láti Italy. Ó yá, gbéra ńlẹ̀. Ẹ bàbá àgbàlagbà.
Èrò tó ní mọ̀ láti sọ, brother mi. We just need to tell our people ká encourage wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn ọmọ olórí burúkú yẹn, ṣùgbọ́n kóra wọn wá sí London wá bímọ.
Ó wá bímọ London o.
Wọn ò ní délé pé wọ́n ṣe wà yẹn. Wọn ò ní délé pé Bákan ṣe wà yẹn.
Ó wá bímọ London.
Wọ́n wá bímọ London, àwọn èèyàn wà Nàìjíríà tó ń die, they are dying in the hospital.
Ẹ báwọn tó ń Àwọn tó fẹ́
Wọn ò lówó tó fẹ́ fi treat ara wọn. Àwọn lè jet out láti Nàìjíríà.
Àwọn bàbá àwọn Ẹ wá bímọ London.
Wá bímọ sí London.
Even there's a lockdown.
Sister Ọmọlára ní pé wọ́n ti block àwọn páwọn ò rí notifications ẹ̀.
Mo understand the reason. Ẹ jẹ́ n lọ check wọn because ṣọ̀gá sọ bẹ́ẹ̀ fún mi. A kò wọ́ block wọn bí
a lot of people náà wọ́n ní a lot of our friends wọ́n ti block.
Facebook ló ń ṣiṣẹ́. Message yẹn ti ń down. Facebook ló ń ṣe gbogbo iṣẹ́ yẹn. Máa lọ.
Facebook ló muzzle on everybody.
Òun muzzle of anybody.
Wọn ò lè boss ìwọ. So anybody audience wọn máa deal pẹ̀lú.
Audience ló ń deal pẹ̀lú. Jẹ́ ń lọ wá wọn lórí broadcast lórí Facebook. Èèyàn kan sọ bẹ́ẹ̀ náà, wọ́n ní wọ́n ò lè check me. Ọmọlára Sunshine. Ẹni tó bá ń gbọ́ wa, ẹ bá wa tag màmá wa Ọmọlára Sunshine lórí ètò yìí. So òun wá bímọ ní London, ẹni tó wà Nàìjíríà ìyà ń jẹ wọ́n. Ẹ̀ ń sọ pé ọba bakú lẹ fẹ́ bá bakú, orí yóò pè rárá. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé kinní kan ni.
All right.
We're having problem. I think maybe it's from Tobiloba. +447594050979. I think it's my connection. Mo ní láti activate the line yẹn padà. That's the problem. Because I'm using the Wi-Fi hotspot, but I need to pay for the services and get it activated again. It's getting very busy. The line is getting very busy. So I'll turn it off and then Nigeria is not going to work. Don't bother praying for it. Nigeria is dead. The only thing that can save us now is for us to get a new nation. And we should work towards it. Don't say because ẹ wọ́n pè é sí. No! Ìwọ náà máa dá sí ni. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nísìn, ó kan mú, ó kan nílé, ó kan àlejò. Èmi ti wà ń ta nísìn 20 years. Ọlọ́run ló mọ ọdún tí wọ́n náà ti wà ń ta. So ìjọ wo la wá fẹ́ dúró títí títí? So dìgbà tẹ́gungun wa bá di pé a lè gbápá, a lè gbẹ́sẹ̀. Gbogbo àwọn tó ti wà in their 70s. I was with my mom this afternoon. Agbára mélòó làwọn lè gbé? Àfi kó máa fàdúrà tiwa lẹ́yìn. Let's see if the line is back again. Try and call Tobiloba back. There's nothing that we can continue to say that let us create more awareness for those back home. Okay, Tobiloba is line is busy.
Is calling me back. Ọ̀dọ̀ mi ni problem yẹn ti wá. Olúwatóbilọ́ba, à ń gbọ́ ẹ.
Yeah, brother.
À ń gbọ́ ẹ kétékété.
So àwọn people yẹn, gbogbo wọn pátápátá náà máa jẹ̀yà wọn.
Wọ́n máa jẹ́ o.
Wọ́n máa jẹ̀yà wọn o. Ọlọ́run Ọba àtàwọn àwọn onílẹ̀, wọ́n máa fìyà jẹ gbogbo ìyà tó fi ń jẹ gbogbo àwọn ọmọ Nàìjíríà lẹ́nu, ìyà tó fi ń jẹ gbogbo àwọn ọmọ Oòduà lẹ́nu, gbogbo ìyà yẹn pátápátá ni wọ́n máa jẹ. Ẹyọ kọ̀ọ̀kan báyìí òun lọmọ wọn yọ. Ṣebí wọ́n deny ikú colleague wọn last week. Ó padà kó àbí kó padà kú? Ìgbà tó wù wọn náà ṣẹ̀ṣẹ̀ àná ọ̀sẹ̀ ló ti pẹ́.
Ah, speaker mi má bàjẹ́
Bí àbí gbogbo wọn ṣe máa kú lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Àṣẹ Ọlọ́run.
Àìtí ní mi ò má bàjẹ́ o, speaker yìí o. Ó ṣé gan ni, Olúwatóbilọ́ba, all the way from Italy.
Thank you very much, brother.
Thank you. Ok, ẹ jẹ́ n jókòó dáadáa báyìí. Mo fìdí hẹ́lẹ̀ nǹkan ni, so mo ti jókòó dáadáa báyìí nísìn. +447594050979. Ṣe rí àwọn tí nǹkan òye ni pé London táwa wà yìí, wọ́n jà, wọ́n jà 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 tó fi dé stage tó dé yìí. Tó bá rò pé wọ́n máa gbé fún ẹ lọ́fẹ̀ẹ́, nothing come for free. You have to fight for freedom. The politicians are not interested. Àwọn tó lówó, they are not interested. But one thing is, myself and you, we are interested in a new nation, and we must do everything within our brain, within our understanding to let those at home know. Tó bá fẹ́ máa wo àwòrán báyìí, èmi ń gbàdúrà fún ẹ kọ́lọ́run jẹ́ kó fún ẹ ní visa o, kó máa bọ̀ níbí báyìí. Tó bá yá, ìwọ gan wàá realize pé ilé gangan ló yẹ ká ti fa gbogbo wàhálà yẹn. So bá a ṣe jókòó níbí báyìí nísìn, láìpẹ́ ọlọ́pàá máa kọjá, ambulance máa kọjá, oríṣiríṣi máa kọjá. Bẹ́ẹ̀ rí gbogbo àwòrán yẹn bó ṣe ń lọ. Kò sọmọ oríta kankan tó máa wá bá mi níbẹ̀ pé ọmọ fún mi ní kankan lọ́wọ́ ẹ̀ ń bẹ́ẹ̀ ẹ́ níbo ó fẹ́ kú nìyẹn. Àná ni kò sí àwọn bad boys ní London o, gbọ́ pé ó máa ní àwọn fẹ́ gbowó orí ìta, níbo ló ti fẹ́ gbà? Let us create more awareness. The awareness is getting there, but we need more. And we can only do that if we work tirelessly so that we can shut down Location 9. Èèyàn kan send message sí mi, ó ní, "What is Location 9?" Ah, Mr. Frank Bello, they are asking me what is Location 9. I was able to explain to my own understanding. Olórí Abe, tó bá wo sórí bó ṣe ń lọ yẹn nísìn, mọ́tò council ló ń lọ yẹn nísìn. Wọ́n máa sanwó fún wọn. Àwọn tí Nàìjíríà, wọ́n ní sanwó fún wọn, wọ́n ní sanwó. Àwọn èèyàn máa ṣiṣẹ́. Location 9 làwọn èèyàn máa ti ṣiṣẹ́ tó ní sanwó. Gbogbo àwa ń pe yá Alao, yá Latif. Ìjà tó wà ńlẹ̀, ó kan nílé, ó kan àlejò. Nàìjíríà ṣẹ̀rí nǹkan tó, ẹ̀rí tó ṣẹlẹ̀ ní Cambodia ẹ̀ ní Jakarta lénìí, tó jà, tó lọ destroy embassy wa. The suffering is just too much. The pain is too much. We have a caller. Good evening, caller. Your name, where you calling from? Ah, Location 9 yẹn tó bá ti ń dún bẹ́ẹ̀ yẹn.
Hello.
Hello, ẹ kálẹ́ o. Good evening. Orúkọ yín bó?
Nigeria.
Location 9. Ó yẹ ẹgbẹ́ra ńlẹ̀ o, à ń gbọ́ yín o.
Location 9, àwọn ìṣẹ̀lẹ̀, inú wa ń dùn sí program tẹ́ ẹ̀ ṣe.
Ẹ ṣé gan.
Àwa tá a wà ní Nàìjíríà ń bí àwa lọ́wọ́ sí nǹkan tẹ́ ẹ̀ ṣe.
Ẹ ṣé gan ni.
Approach táwa gangan máa lò níbí. We are going to use Karl Marx approach. Because we are talking about revolution. We are talking about subjective consciousness and objective consciousness. So consciousness ti wọ́n ti wà subjective. Ẹ̀yin náà ti gbé lárugẹ. So there will be a time the subjective consciousness will now get to an objective consciousness that will further revolution.
Àgbọ́yé.
And the revolution we are talking about is that we must get our Oodua Republic.
Not no retreat, no surrender.
Lágbára Ọlọ́run.
Láṣẹ Èdùmàrè, láṣẹ
Lágbára Ọlọ́run. A máa rí Oòduà Republic wa, kò ní sí nǹkan tó máa disturb ẹ̀ lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé gan ni.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run á fún wa ṣe.
Thank you very much. Ẹ ṣé gan ni.
So èmi náà rẹ̀ láti ṣiṣẹ́ pẹ̀lú yín.
Ẹ ṣé gan ni.
Mo rẹ̀ láti ṣiṣẹ́ pẹ̀lú yín.
Ẹ ṣé gan ni. Ìyà yẹn tó gẹ́.
Mo rẹ̀ láti ṣiṣẹ́ pẹ̀lú yín.
Ìyà yẹn tó gẹ́. Ìyà tẹ́ ń jẹ nílé, ó ń dùn gbogbo àwọn ọmọ tó wà níta pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣé gan ni. Thank you very much. Ẹ ṣé gan ni. That is a caller. You can also add your voice. Ó dà ń pé màá ní láti dìde. Ah, ẹni ọlá ti pè. Ẹ jẹ́ n fi màá ní láti dìde. I'm not comfortable with this sitting, so I'm gonna stand up. Wọ́n ní tíṣẹ́ bá yá, èèyàn máa ń farabalẹ̀ ṣe ni. Ìjókòó kọ́ ni gbogbo tó wà ńlẹ̀ yìí. N tó wà ńlẹ̀ òkè, mo ní láti increase ẹsẹ̀ yẹn ni. Ẹ ṣáà ṣe sùúrù fún mi. Ẹni ọlá látẹ̀kọ̀, à ń gbọ́ yín kétékété, ẹ gbéra ńlẹ̀. À ń gbọ́ yín, ẹ gbéra ńlẹ̀. Ẹ kúrò lẹ́ńbẹ́ o. Wẹ́ òun náà la wà lẹ́nu ẹ̀ yìí o. Iṣẹ́ nìyẹn o. Ẹ má worry, máa reduce ẹ̀ padà wá sálẹ̀. Ah, ẹ má bínú. À ń gbọ́. I prefer to stand up like this.
Ẹ ti rí nǹkan tá à ń ṣe yìí ẹ.
Bẹ́ẹ̀ ni.
Mo kàn fẹ́ kẹ́ mọ̀, mo dẹ̀ fẹ́ kẹ́ everybody mọ̀.
Wọ́n ń gbọ́ yín.
Gbọ́ mi lọ́wọ́lọ́wọ́.
Wọ́n ń gbọ́ kétékété.
Ọlọ́run lọ́wọ́ sí i.
Ó lọ́wọ́ sí i, mímọ̀ yẹn. Bẹ́ẹ̀ ni.
Mo kàn tí mo fi
I've got two power bank. I'm always prepared.
Ọlọ́run lọ́wọ́ sí i.
Bẹ́ẹ̀ ni.
One thing happened today.
À ń gbọ́.
I went to church this morning because I ní program kan ní church wa.
Àgbọ́yé.
Ṣé pé everybody lè jáde.
Bẹ́ẹ̀ni.
You understand, but wọ́n fi online program lẹ̀.
Bẹ́ẹ̀ni.
But I was one of the minister in church, as in workers in the church.
Bẹ́ẹ̀ni.
So I were allow our few people kan were allow láti wà bẹ́ẹ̀.
Àgbọ́yé.
Níwájú Ọlọ́run àtẹ̀yàn, when we finish the program.
Bẹ́ẹ̀ni.
Because me, I go to spiritual church.
Àgbọ́yé.
And which is K&S.
Àgbọ́yé.
White garment ni.
Àgbọ́yé.
So anybody. So what really happened is God just delivered a message about what is going on, which is I don't even mo tẹ introduce ẹ̀ téèyàn bóyá òjò àkọ́ní church o. But my friend, between my friends, I used to tell them, do you understand?
Àgbọ́yé.
Ọlọ́run kan sọ̀rọ̀ kan láàrin wa, àwọn nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú àwọn olórí wa
I love it like this. Àgbọ́yé.
Telling you that he said that he's going to gbogbo tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀rọ Ọlọ́run bá mi gan lẹ́ni o. I'm not gonna lie to you. Tó bá parọ́ kó rí gbogbo àwa tá à ń gbọ́ nǹkan yìí, kọ́lọ́run kó fi yà jẹ mi. Ṣùgbọ́n tí kò bá yẹ pé nǹkan tọ́lọ́run sọ ni mò ń sọ ní wákàtí ọ̀wọ̀. Ó ní ṣé mo pé mò ń bọ̀ wá, Ọlọ́run kò ń yá.
Kò ń yá, bẹ́ẹ̀ ni.
But ó máa wá, ó máa wá. I'm telling you.
Ó ń bọ̀. Ó ń bọ̀.
Lẹ́yìn, God is saying that gbogbo àwọn tó pera wọn lá ní alágbára yẹn, ṣé mo pọ́ Ọlọ́run ló dá wọn?
Bẹ́ẹ̀ ni.
Ó ní òun pé inú tí pé òun máa rọ̀ wọ́n lóyè lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí pé ẹlòmíì máa sá eré, ó máa fi owó, á máa fi bẹ̀bẹ̀ pé kóun kọjá ní kí lorúkọ border wa yìí tó next wa yìí.
Àṣẹ Èdùmàrè.
Oh, no.
Benin Republic.
Not Cameroon, Benin Republic. Thank you, my brother. Benin Republic. Wọ́n máa bẹ̀bẹ̀ wípé láti bribe àwọn customs tó wà mẹ́ láti jáde.
Kò ní rọ́nà kọjá.
Mostly orí àwọn olórí wa ni. Wípé agbára tọ́rọ̀ báwọn nìyẹn ẹ́ bóun máa sọ agbára wọn yẹn dòkú. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn.
Àṣẹ Èdùmàrè.
Wípé òun máa sọ alágbára di ọ̀lẹ.
Àṣẹ Èdùmàrè.
Yes, that's the message. Bóun máa sọ alágbára di ọ̀lẹ. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. So everybody káṣá gbogbo nǹkan tá à ń ṣe, ká máa ṣe lọ.
Àṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ni, ká má dúró.
Ó wà lẹ́yìn wa. That is the reason why tí mo ṣe rí sáà yẹn pé Ọlọ́run wà pẹ̀lú wa because inú Ọlọ́run kò dùn sí nǹkan tó ń ṣe.
Ó wà pẹ̀lú wa.
Then another thing ni wípé kọ́lọ́run fi ń bínú ni wípé gbogbo corona tó fi ń parọ́ yìí ẹ́, ó ń bí Ọlọ́run nínú wípé ọ̀ jẹ́ kí àwọn ènìyàn òun Yes, ọ lè ní èèyàn lè ní pásítọ̀ tó jẹ́ pé ọ lè ní àwọn àfáà tó jẹ́ pé but àwọn èèyàn Ọlọ́run kan wà Wọ́n dẹ̀ ti ń dí iṣẹ́ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ́? Ẹ́? No, I'm on live Facebook.
Ṣẹ́tìrì wọ́n máa jẹ̀yà.
Àṣẹ Èdùmàrè.
I'm telling you.
Àṣẹ Èdùmàrè.
Mo fi dá yín lójú ni.
Ẹ ṣé gan ni.
Wọ́n ti ń jẹ̀yà yẹn
Ó máa jẹ́, ó máa jẹ́. Thank you very much. Thank you very much.
Ẹ kú.
Ee, wọ́n tún fẹ́ sọ̀rọ̀ díẹ̀ sí i. Ẹ jẹ́ n fi kọ́kọ́ wọ̀nyí níbí báyìí nísìn. Me, I love to show you practical. Ee, ok, àti mísì kọ́là kan. Ṣe rí junction box tó gbé síbẹ̀ yẹn? Màá zoom sínú ẹ̀ so that a lè rí dáadáa. Òun ló máa tan iná tó wà lókè.
Ṣe rí iná tó wà lókè yẹn, òun ló máa tàn láìpẹ́ yìí. So tí bá zoom lọ sínú ẹ̀ nísìn, tá a bá sọ pé ẹ̀ níná ní Nàìjíríà, ṣe rí, ó sọ pé light fault, pé tí wàhálà bá tẹ̀ tún wà lórí iná yìí, lórí street light yìí, wọ́n ní kẹ́ pe nọ́mbà yẹn. Ṣe rí, ẹ jẹ́ n zoom dáadáa. Ṣe ti rí? Call that number, 0800 02 002 6708. That is if there is a problem pẹ̀lú iná tó wà lókè yìí. So when we talk about 60 years of darkness, ó dà pé ẹ understand nǹkan tá à ń try láti ṣàlàyé fún yín. Tó bá rò pé wọ́n máa fix gbogbo problem tó wà ní Nàìjíríà, ó kàn tán rẹ ni. They are not gonna fix the problem. Aṣọ tó ń pè wá látàpadà ni. I think we had a missed call. I'm trying to call the caller back. What we are trying to explain is 60 years of darkness, 60 years of mystery. Tó bá jẹ́ pé kò ní sìn, ṣe rí gbogbo mọ́tò tó ń lọ yẹn, MC Olúọmọ òun ló ń jáwó orí ẹ̀. Ẹ̀ ó dà pé mo ti ní caller kan. Ṣe sùúrù, ó jẹ́ ń kọ́kọ́ pa speaker ìkín tuntun tàn padà. Hold on, my caller. Ṣá ṣe sùúrù máì tí ó yá, ó yá, gbéra ńlẹ̀, à ń gbọ́ ẹ nísìn. Hello.
Good evening.
Very good evening. Your name, where you calling from?
Hello, Good evening.
We can hear you loud and clear.
Yeah, I'm calling. Yeah, okay, I'm calling from Ondo, Akure precisely.
Okay, Ondo State. All right, go ahead.
Can you hear me? Yeah.
I can hear you loud and clear.
So, I'm Wisdom.
Wisdom. Go ahead, Wisdom.
Yes, I like what you people are doing. It's very nice. So I want to appreciate that and also advise you to keep on you're doing. Because the country we are into now is not benefiting us in anywhere, even the poor masses. And we need to work hard for the division of this country That our future children, our The next generation has a Good living.
Ẹ jẹ́ n fi wọ̀nyí. When I say Terry, òun ló ń lọ yẹn nísìn. Ambulance, Soríran. Soríran. Soríran.
So that is what I want to advise you. And I can see a lot of comments from your people in on Facebook. So and I'm advising everyone who are listening now to work hard, but not only platform to ensure that they regularize this very program, this very Oduduwa Republic, to ensure that this country is divided. That's my suggestion and advice to you people.
What is it? What is the situation in Akure at the moment? Do you have light? Is there any light? Kò gbọ́. Ó ti lọ. I said, do you have electricity? Do you have electricity?
Yeah, no. There's nothing like electricity.
Okay. All right. Let's take the next caller. A very good evening, caller. I think this person is a first-time caller. Your name, where you calling from? Oh, I haven't connected to the speaker. Sorry about that. Good evening, caller. Your name, where you calling from?
Hello, good evening, Koiki.
Good evening. We can hear you loud and clear. Your name and where you calling us from?
Yeah, good evening. Okay, my name is Ola. I'm calling from Germany.
Okay, it looks like you are just waking up, or probably maybe you are just sipping some whiskey. We're breaking up a country. You need to you need to speak up.
No, no,
You know I'm out.
No, Not waking up.
Okay.
I'm just at home.
Okay, I can't hear I can't hear you loud and clear.
looking looking at what you're doing over there.
Okay.
I'm a silent watcher.
Okay. But I want you to speak up. You know I'm outside and there's a lot of noise, so I want you to speak up.
I think I followed a lot of people, but even Mayegun and others, the only thing that just triggered me to talk about what you just said right now is you made mention of something that a bus was just driving at the back. That if it is Lagos now, it is, that really makes me- it's so funny, but it is reality.
It's MC, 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 this is a bus, right? MC Oluomo will be taking money from each of these bus and it becomes better than an average person in Nigeria.
I'm driving out today. Yeah. You know, these people, believe me, Koiki, I'm going to 18 years now in Germany.
Wow, 18. I am 22 years in UK.
Somebody told me she's 20. Somebody told me she's 28 years.
Listened to you times without number, so I know everything. Just trust some talent. I'm most different.
I'm struggling to hear him at all.
Yeah. And there was a day that you talked about that thing. I was like, "Oh my God, it's just like yesterday."
Yeah, just like yesterday.
It's just like yesterday because the kind of a person that I was when I was in Nigeria is quite different. But coming here, looking at some certain things that is not even at any kind of difficulties or any kind of what do I say, like rocket science, like Sowore used to say. That living being here in Western world is not a rocket science.
How you doing, my brother?
It's not. Sorry to believe me, it's not a rocket science. It's just something that it's a fundamental thing that a human being is supposed to do for their nation. Not God.
They're not interested in doing all that.
Not God.
They're not interested.
Not God.
They're not interested.
God. And the most funniest part of it is what makes me to really call you right now is this. That you made mention of the bus driving past at the back, right? That if it is in Lagos now, MC Oluomo will be the one collecting money.
Oh yes, ó ló máa jáwó oríta.
Wọ́n máa máa jáwó orí.
Ó ń jáwó orí ni.
Bàbá mi. So the thing that now makes me to call you, I'm always a silent watcher.
Ó Ó yé mi, ó yé mi. Nǹkan kan náà Nǹkan kan ló máa trick.
I've never called.
I said
I've never called. I remember that I spoke to Sowore.
I know, I know.
When he was in Nigeria, I was in Nigeria at that time. So I was in Nigeria. I called him. He was very amazed. Oh wow, I wanted to come to Germany as well, but it's unfortunate he came. But I was at the job that time. I was so busy. I have to attend my job. So, like I said, this MC Oluomo on social media, I don't know how far is that true or not. He has children in the West world.
Àwọn ọmọ ẹ wà lamẹ́ríkà náà.
Àwọn ọmọ ẹ wà l'Amẹ́ríkà.
Àwọn ẹ wà lamẹ́ríkà.
Àwọn
Let me tell you, let me put this into the broadcast again. One minute, my brother. One minute. One minute.
A country where everything is well organized. A country, even if he doesn't display
Do you know that that is a church?
Children picture, nobody will even recognize them as the MC.
Church in the Bẹ́ẹ̀ni.
Where everything is at your door.
Bẹ́ẹ̀ni.
Huh? A country where nobody is collecting any ticket outside. And he has been there before. These people now came back to that country. They went back to that country and started doing their nonsense. So what are we talking about, Koiki?
He's not interested in that. MC Oluomo is working.
People, they are not human beings.
No, they were never human beings.
They are not in any means or in any slight chance are very afraid of God. They don't know God. All this the affairs, all this the pastors, everybody praying for these people. I used to wonder how these people go to bed and sleep.
They are not interested in that. They are evil people. They are evil. Wọ́n ní They are not interested.
How do they sleep? How do they sleep? When you have your own children, your own blood.
How do they sleep?
In a country where everything is going normally.
Ó tún máa gbólóṣó gan tó máa bólóṣó sùn.
And you are there milking the country where you get this money to send your own children to a better functioning country.
Àwọn ò care. Àwọn ò care.
How do you sleep at night?
Wọ́n ò care sẹ́, my brother. They are ò care. Gbogbo àwa la care, àwọn ò care.
Huh? How do you sleep at night? Báwo ló ṣe lè sùn?
Kò care.
Huh?
Oh.
And on and on, we can say it from now till tomorrow. Huh?
The only thing is to break the country.
Nigerians gangan, àwọn people yìí náà máa because of the little token tán fún wọn, wọ́n máa ṣe prayer fún wọn pé Ọlọ́run jẹ́ kí MC Olúọmọ pẹ́ láyé.
Ẹ kó pẹ́ láyé.
Àwọn olórin tó náwó fún wọn ní sọ fún wọn, most gbogbo wọn ìlú òyìnbó ni gbogbo wọn bímọ sí.
Wọn ò ní sòótọ́. Ah, ṣèbọn ọmọ Tinubu ti wà ní London báyìí nísìn tíyàwó ẹ̀ ti bímọ sí London.
Ìlú òyìnbó ni gbogbo wọn bímọ sí.
Bẹ́ẹ̀ni.
Ah?
Oh.
So paradise tí wọ́n believe pé bóyá everybody ò gbọ́dọ̀ mọ̀ bẹ̀rẹ̀, a lot of poor people's children, they are here.
Bẹ́ẹ̀ni.
Àhá, tá a ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, torí ẹ̀ ní gbogbo wa ṣe ń voice out pé kí ló dé? This thing is not a rocket science.
Ìkànnì wọn.
Wọ́n ò lójú àánú rárá.
This is to make your country a competitive country.
Wọ́n ò kíá.
Láti lè jẹ́ pé káwọn èèyàn kan rí i pé no, Nàìjíríà wà competitive.
Irọ́ ni wọ́n ní ṣe yẹn.
Kí ló lè fún yín láti come back home and do the right thing and do the for your own citizens where you are getting every penny of your life.
Gbogbo building yìí nísìn, gbogbo building yìí nísìn. Tó bá tó bá ti Wọ́n ò ní interest. They don't have
People are talking about Nigerians is the foundation of poverty now in all over the world or whatever. You people are listening to all these politicians, wherever they sit down, all what they are talking about is just their own personal pocket.
Yeah, the the Wọ́n ò ní interest. Wọ́n ò ní interest, my brother.
Huh?
Wọ́n ní interest.
And the worst thing that really makes me to get angry every second is these people that we are fighting for.
No, orí àwọn yẹn máa pé.
They love, like Mayegun used to say, they love their oppressors so much that even if it's better you even talk bad thing about their parents than talking bad to these people that put them in this perpetual poverty.
Orí wọn máa pé. Wọ́n Tó bá yá nísìn, gbogbo àwọn street light yìí ló máa tàn fúnra wọn. Wàá máa béèrè pé ṣé
No, like I told you, I'm living in Germany. Huh? This thing is not a rocket science.
Ìkà ni wọ́n sẹ́. Wọ́n ní Ìkà ni wọ́n.
They know how to do it, but they refuse to do it.
Ìkà ni wọ́n, my brother. Ìkà ni wọ́n.
Koiki, I went to a French place today. I drove there. It's a village, like 1 hour drive to my, because I'm free today. I didn't go to work today because I wanted to see him for very thing, something that's very, very important. I went to see him quite a long time. I was driving in a village. Ola, I was driving in a village. I was alone in my car. I swear to Almighty God that made me, I was Nigeria. I was cursing Nigeria that I've never been to Abuja. Where I was born and brought up is very close to Lagos State and so on like that. But the thing is that I drove around this village. It's long time I've been here. I've seen different, different places. I went to this village and I get to realize that there is nothing that we have in the big city that these people lack of.
That is not there. Yeah, everything.
All.
You're right. Yeah, everything will be there.
They have everything that we people living in the city, they have it at their doorstep.
Everything. Bàbá látèkìtì, màá pè yín padà lẹ́yìn caller yìí. Ẹ má bínú, mo ti rí miss call yín tó ti wọlé bí ẹ̀mẹ́ta. Màá pè yín after caller yìí.
They have a good road, good network, where they can do their shopping, everything at their doorstep. So I now wonder how, I've never been to Abuja. How do Abuja look?
Yeah. Ìkà ló ń ṣe. They know the right thing, but they refuse. They just refuse to do it. So
This thing now.
let's get somebody else to call as well, my brother. Thank you very much. The only thing now is for us to just continue to create the awareness and tell people that in tó ń wò lára mi lẹ́yìn báyìí, it will only happen when we get our own nation. Because Nigeria could not do that for 60 years.
Immediately, you have to before you locate place where
60 years. Oh, má bínú, caller. Is the network is failing again. Let's go to Ekiti State, where I think we have a caller on standby. Sometimes a lot of us that live outside Nigeria.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ bàbá láti Èkìtì.
Á dára fún yín o.
Àṣẹ Èdùmàrè, bàbá mi.
Gbogbo ẹnikẹ́ni tó bá sọ wípé òun ò ní jẹ́ kó ṣeé ṣe pé a ò ní rí Oòduà yìí gbà. Èsì ìdájọ́ tọ́lọ́run dá fún Ajímọ̀bí lọ́lọ́run máa dá fún gbogbo wọn.
Àṣẹ bàbá, àṣẹ Èdùmàrè.
Bó jẹ́ Tinubu ni á sùn kò ní jí wọn.
Àṣẹ Èdùmàrè, bàbá.
Ìṣẹ̀dálẹ̀ Oòduà ó máa bàjá.
Láìpẹ́ láì jìnnà.
Gbogbo ọ̀tá ọ̀tá Oòduà tó sọ wípé a ò ní rí gbà, wọ́n á sùn, wọn ò ní jí mọ́.
Àṣẹ bàbá.
Ẹ̀mí wọn máa tì wọ́n mọ́lé.
Àṣẹ bàbá.
Wọ́n á wọnú ìnira lọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo orí ọmọ Yorùbá pátápátá tó ń kó sínú ìyà, nínú ìnira, ó máa bá wọn jà.
Ìyà yẹn pọ̀ jù. Ìyà yẹn pọ̀ jù. Ìyà yẹn pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, gbogbo orí wa ló máa bá wọn jà.
Ìyà yẹn pọ̀ jù.
Ṣé gbọ́ nǹkan tí mo kàn fẹ́ kẹ́ bá mi ṣe sà?
Mò ń gbọ́, bàbá.
Bí ẹ máa bá mi sọ fún Lady B, ọ̀rọ̀ táwọn ènìyàn wá sọ lórí WhatsApp kò ràn wá lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, a ti sọ fáwọn èèyàn ní sọ́ni láti bẹ̀rẹ̀ sí í ṣe meeting. A ti wà ní level 2 of the agitation or the movement is where we are now. Àwọn èèyàn láti bẹ̀rẹ̀ sí í lọ sí meeting ní pélége pélége láàrin ara yín. So ọ̀rọ̀ WhatsApp kan ni tó wà nílẹ̀ mọ́ nísìn, eléyìí ti kọjá WhatsApp nísìn.
Eléyìí tó yẹ kán jáde kán máa sọ̀rọ̀, wọ́n debate lórí ọ̀rọ̀ èdè. Ó yẹ ká máa sọ Yorùbá. Ẹni tó bá ti wà nínú group tó bá ti sọ English, ká má recognize ẹ̀. Ṣùgbọ́n ìyẹn náà, àwa ti jáde orúmọbọ́ ọlọ́pàá kan pàdé lẹ́ni. Bí mo ṣe sọ fún ṣe ló dì mí mú. Tẹ bá dágbà lára òun.
Àwọn náà fẹ́ wọ́n wá nǹkan tó dáa.
Ó lóun wà nínú election.
Àwọn náà fẹ́.
Bẹ́ẹ̀ ni sà, ó ní ó lóun wà nínú election Kogi, òun wà ní ti Ondo àti Èkìtì ń bíbà yìí. Ló fi mọ̀ pé inú ẹrú, inú oko ẹrú ni Yorùbá wà.
Inú oko ẹrú ni, oko ẹrú la wà, àwọn èèyàn mọ́.
Bẹ́ẹ̀ ni, ó ní gbogbo àwọn olóṣèlú Yorùbá, tá bá sọ wípé àwọn ò mọ̀, ó ní irọ́ náà pa, ó náà mọ̀.
Ọmọ.
So gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé Odùduwà tá a dáwọ́lé yìí pé kò ní ṣeé ṣe, á sùn, kò ní jí mọ́ láṣẹ Olódùmarè.
Àṣẹ bàbá, àṣẹ Èdùmàrè.
Bẹ́ẹ̀ ni, bó ṣe máa rí nìyẹn o.
Ẹ ṣé gan ni, bàbá mi, ẹ ṣé gan ni.
Bẹ́ẹ̀ ni, bó ṣe máa rí bó ṣe máa rí nìyẹn.
Ẹ ṣé gan ni.
Ẹ̀yin ẹ máa bá ṣe tẹ ṣe tó lọ síwájú. Ọlọ́run wà lẹ́yìn yín.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, bàbá mi.
Ìṣẹ̀dálẹ̀ Oòduà wà lẹ́yìn yín.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo orí ọmọ Yorùbá àtàtà ó wà lẹ́yìn yín.
Ẹ ṣé gan ni, bàbá.
Tó bá jẹ́ pé lóòótọ́ ló kú máa ń wẹ̀yìn Awólọ́wọ̀, á máa súre fún yín lọ́wọ́.
Àṣẹ, bàbá.
Ẹ mọ gbogbo ìrúbọ tí Yorùbá ti ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà láàrin náà, Ajáṣí kú sí inú ẹ̀wọ̀n náà ní bí gọ́fọ́mà gọ́fúnà Ògùn State ló kú sí.
Àgbọ́yé. Òṣàtọ́lá.
Gbogbo àwọn tó pa tó fẹ́ jẹ́ wọn tó fi ra Nàìjíríà pátápátá, tó jẹ́ pé ọmọ Oòduà ni wọ́n, ẹ̀jẹ̀ wọn yẹn máa bá gbogbo àwọn tó bá support Fúlàní, tó support wọn, máa bá wọn jà.
Káàbọ̀ sórí ètò. Pẹ̀lú àṣẹ, bàbá.
Bó ṣe máa rí nìyẹn.
Ẹ ṣé gan ni, bàbá.
Ẹ tẹ̀síwájú. Ọlọ́run máa ṣe yọrí.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, bàbá nìyẹn látèkìtì. Ṣe rí ẹ̀yin tẹ́ ṣe ń dúró pé ọ̀rọ̀ WhatsApp nìkan ni ká máa sọ, ká kàn máa ju comment comment? No, ẹ̀yin tẹ́ wà níta náà, ẹ láti bẹ̀rẹ̀ sí organize meeting. Enough of discussion inside the WhatsApp. I have activated that 3 or 2 days ago now. We need to start organizing meetings where every one of us will start meeting up, strategizing, and that is the only way we can move forward. I think we missed a call as well. I'm trying to call the caller back. Gbogbo nǹkan ló lásìkò. Ṣe rí àwọn truck tó ń lọ yẹn nísìn, ó ní time tó máa ń rìn. Wọ́n kàn ń rìn pàkàpàkàpàkàpàkà bíi tó máa wó kalẹ̀ ní gbogbo gbogbo Nàìjíríà ní location 9. Ó násìkò tí gbogbo nǹkan ṣe rí náà yẹn, iná yẹn ti tàn nísìn. Ẹ mọ̀ pé mo sọ bẹ́ẹ̀ pé ó máa tàn. Ṣe rí pé ó ti tàn? Ṣe rí pé gbogbo àwọn eléyìí ti tàn nísìn? Ṣe rí gbogbo náà yẹn ti tàn? Eléyìí nísìn ó ti ní problem. Mo lè report ẹ̀ láàárọ̀ la nísìn pé ìlódé tí náà yóò tàn. Ṣe rí tó wà bẹ́ẹ̀ ti tàn? Ṣe rí bí náà yẹn ṣe tàn? Ṣe rí bẹ́ẹ̀rẹ̀ náà ṣe tàn? Ìyẹn ni London ṣe máa ń dàbí magic. Ṣe rí ọlọ́pàá ló ń lọ yẹn nísìn, oníṣẹ́ kan. Ok, ẹni yóò ready, so a pè later. Ṣe rí bó ṣe máa lọ nìyẹn. They are fighting crime, they are doing everything possibly best. Kò ń ṣe pé kò sí crime nílùú yìí. Ah, crime yapa bí wèrè. Àwọn ọlọ́pàá ló ká wọn lọ́wọ́ kò, òfin ló ká wọn lọ́wọ́ kò. Crime tó wà nílùú yìí ó kọjá ìgẹ́ta síbi, òfin ló ká wọn lọ́wọ́ kò. So òfin yẹn kẹrẹ, òun làwa náà máa gbé kalẹ̀ tá a bá ti gba Yorùbá nation. Òfin yẹn ni èèyàn bí èèyàn, àwọn ilé warrior ni wọ́n. Ó yá, gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀. Ètò nìyẹn.
Lórí gbogbo nǹkan tá à ń ṣe, bó ṣe wà yẹn, iná ń jó wọn o lábẹ́ aṣọ.
Ó máa láti jó wọn ni.
Àbí àti wọ́n ṣe bí ìgbà tó yẹ pé iná ò jó àwọn, iná ń jó wọn gidigidi lábẹ́ aṣọ.
Ó ń jó wọn, ó ń jó wọn. Bẹ́ẹ̀ ni.
Ní ìsinyìí, bọ̀bọ́ yìí confirm ẹ̀jẹ̀.
Ìyẹn ti lọ.
Ajímọ̀.
Ó ti lọ tipẹ́ sẹ́, gbogbo wọn ṣe ń confirm ẹ̀ yẹn, official ló ń sọ yẹn.
Ojú wọn láti sọ ni wọ́n ti mọ̀ pé we are going to láti fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni.
Wọ́n kọ̀ láti confirm officially ni.
Wọn ò ti bò mọ́. Wọn ò dẹ̀ lè ṣe irú the same mask tí wọ́n ṣe fún lọ́dún polówó ẹ̀ Buhari, wọn ò lè ṣe é fún. So ẹ̀hẹ́n, tẹ́lí gbogbo wọn ní ìsìn, nǹkan tí mi fẹ́ sọ ni wípé gbogbo wọn àkúfà ni. Bí Ajímọ̀bí ṣe kú ju àkúfà ni wọ́n máa kú tẹ̀lé ara wọn.
Àṣẹ Èdùmàrè.
Àkúfà wọn lágbára ìdìbò, gbogbo wọn báyìí wọ́n máa kú tẹ̀lé ara wọn ni. Kò sí kankan nínú wọn tó
You need to call me. How can I call? I don't have your number, Waheed. O ní láti send message sí mi.
Ó máa jẹun òkú kíákíá.
Àgbọ́yé.
Agbára rẹ̀.
Àṣẹ bàbá.
Ẹbí àkàrà nígbà ẹlòmíì máa ṣe lọ. À ń dá àkàrà wọn. Wọn ò mọ̀ pé nǹkan tá à ń ṣe, wọn ò mọ̀ pé kì í ṣàpàlà ń ṣe.
Wọ́n rò pa ń ṣeré ni.
Ó fi ń jẹ́ ẹ̀wọ́n lè ṣáà ń ṣe.
Wọ́n rò pa ń ṣeré ni.
Ọmọ báwọn bá wa ṣe. Àkàrà tó àjẹ yẹn, àkàrà pé kí gbogbo wọn máa lọ ni. Tó bá àkà tó bá wa máa ká wọn ká wọn dà sọ́run. Ẹ̀ òun àkàrà tá a jẹ. Àwọn àtàwọn tó ń sọ títọ̀ òdìdí àìsàn kò ní dúró, gbogbo wọn kọ́ máa lọ.
Wọ́n máa bá lọ ni.
Tí ẹnìkan sọ pé tí a ṣe pé káwọn ti ìrọ́ṣọ̀ tí wọ́n fi ń jí òdìdí àìsàn sí wa, wọ́n ṣépè fún àwọn náà. Wọ́n gbára ìgbà àwọn tó ń pariwo ìrọ́ṣọ̀ ìrọ́ṣọ̀.
Agboola, thank you very much. Watching as well.
Ó máa ṣe, ó máa fẹ́ ṣíṣe.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo àwọn ọ̀rọ̀ tó ń bẹ ní ìjọba, ó ń dùn máa wọn bó ṣe máa ń sọ nìyẹn.
Àṣẹ.
Wọ́n máa kú lẹ́wọ̀n lẹ́wọ̀ ikú àjọkú.
Lẹ́yọ̀ kọ̀ọ̀kan lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Àṣẹ, àṣẹ.
Ẹni tí ò bá bá wọn kú àjọkú á kúkú àdàkú.
Àṣẹ.
Lágbára ìdìbò rẹ̀.
Àṣẹ.
Àti lórí ọ̀rọ̀ ìdílé wọn yìí, ẹlòmíì àjáde èyí wọlé mọ́ wọn ọ̀bẹ nínú òkú ọ̀wọ́ ní wọn tó wà. Ẹlòmíì máa wẹ̀ nínú wọn máa wẹ̀ ṣubú. Ẹlòmíì àwọn omi àtàwọn ẹlòmíì àwọn omi àtà lórí ẹ̀yà àgbà nítorí pé tó bá yá wọn máa sọ wípé ẹ à ń sọ pé àwọn pípù yóò dà wá ń kọ́. Wọ́n ní pé tí orí bá ti bàjẹ́, tí olórí ilé bá ti bàjẹ́, kí ni káwọn ọmọ lẹ́yìn ò ṣe? Wọ́n àwọn, they are the one that turn our.
Ah, Òṣàtọ́lá, àgbọ́yìn mọ́ o. Hello. Ok, ó tún ti padà nísìn. Ìyẹn ó ti padà nísìn yẹn. Bó ṣe ń lọ nìyẹn, bó ṣe máa lọ nìyẹn. Àwọn máa ń save lives ni, àwọn ò fẹ́ kíyàn kú. Nàìjíríà ló fẹ́ kó kú dànù. Wọ́n fẹ́ mọ̀ pé èèyàn kan nìyẹn. Nàìjíríà nìkan ló ṣàfẹ́ pé kó ṣáà kú dànù so that kí nọ́mbà yẹn lè reduce.
Bẹ́ẹ̀ni, àwọn èèyàn wa náà tẹ̀tẹ̀ rí. One is ká máa sọ pé kán dáwó jọ fẹ́ni tó ní cancer. Ká máa sọ pé kán dá.
Èmi ò tẹ̀ fi àtẹ̀ ní sọ̀rọ̀ gbogbo yẹn mọ̀, cause ó better káwọn èèyàn tètè understand pé the only thing we can do now is to get Oduduwa and forget about Nigeria, and then we can start fixing all the bad sector. It's gonna be a long process, but ká tẹ̀ kọ́kọ́ create awareness yẹn débi pé àwọn èèyàn máa mọ̀ ní gbogbo gbèríko gbèríko, so.
Ìdí kan fi sọ wípé káwọn èèyàn kí wọ́n máa dáwó jọ nìyẹn. Wọ́n má máa dáwó jọ pé ẹnìkan sick nìkan kọ́. Wọ́n dáwó jọ wípé kí a lè empower àwọn youth wa. Kí wọ́n dáwó jọ kí a lè jẹ́ kí àwọn èèyàn kọ̀wé tó òdìdí àwùjọ nígbà tí wọn ò ní dáwó yẹn jọ, owó èyí tí sílẹ̀ máa dájọ́ kiri. Ọ̀rọ̀ tí ò kàn wọ́n lọ́wọ́, tí ò kàn wọ́n lọ́wọ́, wọn máa dá orí tó di ìṣẹ̀lẹ̀. Ọlọ́run Olódùmarè ó fún wa ṣe.
Can't see you. They can only see me. All right. They can't. They can't. All right. You go there. Go there. Go there. Go to the front. No, no, no. You go. Go to the front. Go to the front. I'll turn the camera.
Yes.
Go to the front. Go to the front.
Yeah, this is England, right?
Go to the front. Go to the front. Go to the front. Go to the front.
Run out the way.
All right. Okay. I'm gonna ask you a question.
I don't care where you're from, Uganda.
No, no, no. I'm gonna ask you a question. I'm gonna ask you a question.
Where are you from?
Nigeria.
Nigeria.
Nigeria. Yeah.
Yes, I thought so, brother. Come.
Well, I'm gonna ask you a question. Wait, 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 wait. How do you fight corruption?
That's what I'm just talking about you. You know what?
How do you fight corruption?
Can I just say one thing to you, please?
Yeah.
Do you know Donald Trump is a wanker? I don't like him. Sorry for swearing.
I like, bro.
He's a racist motherfucker.
Okay.
He's corrupted our country.
No, no, they can't see. You have to go in the front. Go in the front. Oh, you don't want them to see. Okay.
He mash up the place. He mash up our place.
Yeah.
He mash up the whole universe.
Okay.
You know, all the Americans always do. They mash up Syria. They mash up fucking.
But Nigeria now, I want us to focus on Nigeria. There's a lot of corruption in Nigeria.
You see Nigeria?
How do we kill all those that are doing corruption in Nigeria?
Voodoo, voodoo.
We should do voodoo for them.
Yeah.
How do you know voodoo?
There's some fucking dickheads, you know.
You like voodoo?
Yeah.
So you think
Karma's a bitch, but I'm a bigger
karma is a bitch, so we must deal with them with voodoo.
Yes.
Òyìnbó ló ń sọ pé ká lo voodoo pẹ̀lú wọn yẹn o. But we must use voodoo to fight them And fuck them up because they are bastard.
Voodoo them, man. Yes. Yes,
Most of, you know what? There's a lot of children. Oh, keep quiet, keep quiet. There's a lot of children that are dying every day for hunger.
Yeah, I know. Listen, excuse me.
Yeah.
Move out my way. There's something there. There's hunger. There's in Syria. There's in Ukraine, everywhere, every other country. Yeah. In the whole wide world, all the nations are suffering. Who's responsible for that? I want to
Who is responsible? No, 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 no. Don't turn the camera. Don't turn it. What's wrong with you? You stay in the front. You're not listening to me now.
Who is responsible for that?
Oh, yes.
Corruption?
I don't want you to turn the camera. I want the camera to face on now. Yeah.
Who is Who is Who is responsible for the corruption?
Eh? Yeah.
You asked me the question, and I'll tell you the question.
I just let's go.
Tell me, who is it?
Safe, man.
Listen, safe guys, we need to go right now.
Who is responsible for the corruption?
Why? I need to go home.
All right, go home, go home, go home, go home. So who is responsible for the corruption?
A lot of people are responsible for I think, personally, I think Donald Trump, because he run the world before that. He done the Trade Center, didn't he? And he done George Bush, the corruption, and then you got fucking, what's the other bastard called? Gaddafi.
Gaddafi, yeah.
Donald Trump.
Donald Trump's a wanker, isn't he?
So we have a country where we are the number 6 crude oil producer in the world.
I know, and they try to rob you.
And the children cannot even have 3 square meal.
They try rob you. I know, they try to rob you. Our brother,
So now we are telling those that are the Yorubas that we need to come out of that country and have our own nation. What do you think about that?
I think that you have to have your own nation, baby. You have to have your own nation. Excuse me, darling.
We have to fight it.
Yeah.
Do you think freedom?
Fight for your right. Like Mandela?
Do you think Do you think do you think we can get freedom without a fight?
Like Mandela. Like the
Do you think freedom will be given to us for free?
For peace.
We must fight for freedom.
For peace.
For peace.
And then you fight for freedom.
And then we fight for freedom.
Yeah.
That is what we are doing now. We are creating awareness. We are trying to wake up the people that are sleeping because everybody wants to run to this country, but they don't want us to fix the country there. I have lived here for 20 years and I want to go back home.
I want to go back home with you, man.
But there's no home.
Can I come with you?
Well, why not? Because there's no home at the moment. There's no security. There's no welfare.
With you, yeah?
You know, what is that? What sign is that? Jesus. So my last question to you before I let you go. A lot of people that are watching you now, we have a lot of people watching you from around the world. What advice will you give them as we are trying to fight for this freedom?
You know, I give just fight for your own freedom, yeah?
Yeah.
Be free of yourself. If you're free in yourself, then you'll fight for others' freedom.
We must fight for our own first, and then we can then.
Yeah.
Wow.
Then we can all get together, universal.
Universal. One world. Universal. Karma is a bitch, you said.
One love.
One love. Thank you very much. Thank you very much. Thank you. All right then. Thank you very much. Wow. Anyway, all right. Okay, you got that.
Speech, babe.
Yeah. That was very good. Okay. Huh? I'm going to continue with my broadcast now. Thank you very much. That was very powerful. You spoke very well. Very, very well.
Can I I want to see where it comes on.
It's got, oh, Facebook. It's on my Facebook timeline. Let me.
What's your number? I want to see it.
Let me give you 075.
And I used to work for the press in Afghanistan. You know, when I used to, because I got shot in Afghanistan.
So what country are you from originally then?
Here.
Oh, you're Britain. You're British.
Britain. I don't want to class myself. I'm universal.
Oh, universal. Oh, I love that. So you're universal.
Yeah.
That is the spirit.
And that is the only way we can conquer the mess, the slavery and everything and the damage that has been done.
That got abolished in
Oh, yeah. So many damages. All right, take my number there with you, 075, and send me a text and I will, no, WhatsApp, and then I'll be able to send you the link for this. 075 94 050 979.
Yeah, baby.
Yeah, that's it. Yeah, that's it. 07594050979. Yeah, save that.
Nigeria.
Yeah.
Yeah.
Oh, okay, wow. I love your energy. That's a very good energy. I love when people love the universe because that's the only way we can move things forward.
I love the universe, man.
Yeah, that is the only way.
Someone said to me yesterday, my kids are so well behaved from being round. I don't live round here anymore. I moved out.
Further than Waltham Cross.
Yeah.
Okay. That's the only way. We must love the universe. But the system over there doesn't love the universe. And that's why we are trying.
Look, kids, that's what I said to her earlier. She's wasting her chips. You know, you're wasting your chips. I bought her they've been starving.
And there's people and people are suffering. Yeah, that's it.
I said, you don't fucking do that. She's crying.
They don't know. They don't know.
You should need to know.
Because they have opportunity.
They need to know. They need to teach that in schools now, innit? They need to teach that shit.
Yeah, the school is messed up. The education system is messed up. Yeah. Wow. Well, thank you. Thank you very much. Let me.
Let me do one more.
All right, do one more. Do one more. I'm going to turn the camera. Stay in the front. Let me capture it from the front.
I want to do it about the education system.
All right. So tell me about the education system.
In England, the education system is well backwards at the moment because obviously Corona. Everyone wants to tell you certain. Yeah, you speak. Can
You think? Oh, somebody's telling me. Let me say something that somebody said. Somebody said you don't know what I'm talking about, but I think that they're probably not picking what you are talking about.
Yeah.
Tell me about education.
Education is very round here. It's very basic at the moment. But I think in Africa, South Africa, North Africa, West Africa, East Africa, the education's good, but they ain't got the money.
They've got no money. So that means a lot of people.
Everyone that the people rob of them.
So that means a lot of people end up not well educated, and then they are being monopolized by the elite.
And yeah, monopoly. Yeah, like Like
Monopoly, yeah. Monopoly, yeah. So the monopoly plays in because they don't want to educate them. Because the moment you get education,
I always like the Kent Street, the poor street.
Because if the moment you get educated, you're going to challenge the system. And at the moment, do you know?
And they don't like it
Let me give you the statistics. You want to hear the statistics?
Go on, baby.
10.3 million children are not educated currently in Nigeria. 10.3 million.
Same as England, though. Same as England. Same, because it's a corona. Before that, it's not because of corona, because of Nigeria. It's because of people, the white people robbed the black people.
Slavery. The Bank of England apologizing now for the
They better fucking say sorry. Because I'm not racist. My kids are Barbadian, half mix. So deal with it and be peaceful in life.
Be peaceful. Thank you very much. Well, you've had it there. Thank you. Bye. Have a very good night. Okay.
That's it, yeah?
Oh yeah. 075. Yeah, that's it. Yeah. Yeah, that's it. Yeah. All right. Send me a message tomorrow. All right.
You go church?
No. Universe.
University, yeah?
Universal. So, all right.
Muslim, Muslim.
Yeah, Muslim, Christian, and tradition.
That's what I am.
And I do everything. Three in one. I do three in one. I do three in one.
Oh, yeah,
All right. I got a caller. Hello, caller.
Ẹ kálẹ́ o, Mr. Yomi.
Hello,
Ẹgbẹ́ra ńlẹ̀ o.
Hello, auntie.
No. There's a caller now that is on the phone now.
Ah.
Hello, à ń gbọ́ yín.
Ẹ̀yọ́ kálẹ́ mà ẹ máa ẹ kálẹ́ sà.
À ń gbọ́ yín o.
Akànnì ká sọ fún yín pé àrí notification mọ́ ni wọn ò jarí.
Facebook ló ń ṣiṣẹ́ yẹn. Facebook ló ń ṣiṣẹ́ yẹn.
Ah, look at her.
Facebook ló ń ṣiṣẹ́ yẹn. She's got a good energy. Well, I wouldn't know that because they know that we are talking the truth. So that means you won't get notification. So that means at least you know the timing of the broadcast is from 6:30 in the morning, and then the next one in the evening is 7 p.m. So at least that's more time to Mama join.
But jẹ́ ká rí notification mọ́.
There's not a, that is that is Facebook operation from Nigeria.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn the other one
Àwọn ló ń bá government Nigeria ṣiṣẹ́, so àwọn ló ń ṣiṣẹ́ yẹn.
Ẹ̀mi ò wá mọ̀ bóyá mi nìkan àbí.
No, kò ń ṣe ẹ̀yin nìkan. There's a lot of people that are not getting notification. There's a lot of people that are not getting.
Ẹ̀bọ̀ tí wọ́n máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni kò ní dá fún wọn, kò ní yẹ wọn. Wọn ò ní kú re.
Àwọn ló ń ṣiṣẹ́ yẹn. Àwọn ló ń ṣiṣẹ́ yẹn.
Ọlọ́yẹ pé yẹn ni wọn ò ní kú.
Àwọn ló ń ṣiṣẹ́ yẹn. All right, take care. One love, man.
Uncle, whenever you, what's your name?
Yomi. Àwọn fẹ́ Yomi, Yomi.
Mo ní ṣáàtì máa ń tó ń sọ̀rọ̀ sà.
Mo ì tí mẹ́rin tó ń sọ̀rọ̀ because mo save number yẹn.
Hello, sir.
Yeah, one minute. I need to concentrate with my caller now. Sorry.
Ẹ kí ni tó ń sọ̀rọ̀?
No. Mo ì tí mẹ́rin tó ń sọ̀rọ̀. Ta ló ń sọ̀rọ̀? Because
Àjàlá ló ń sọ̀rọ̀, Ọmọlára Àjàlá.
Oh, okay. Sorry about that. Yeah. Because I think a lot of people are getting, they're not getting notification, and I think it's got to do with Facebook. Facebook gangan ló ń ṣiṣẹ́ yẹn. So the only thing tẹ́lẹ̀ ṣe ni pé màá add in sínú group kan. So at least every time we put our broadcast in there first thing in the morning, and then you'll be able to ẹ lè máa rí message.
Bẹ́ẹ̀ni.
So that
Ẹ má worry, ẹ má jáyà o, ẹ má báṣẹ́ lọ o. Lórí eléyìí la máa fi mọ fi tá à ń lọ o.
Lágbára Ọlọ́run.
Gbogbo wọn pátá lọ́lọ́run máa ṣèdájọ́ ẹ̀.
Láṣẹ Èdùmàrè.
Àjàtú tó bá wà wáyé pé ká má ní ìsinmi. Gbogbo wọn ò ní ní ìsinmi tọmọtọmọ.
Láṣẹ Èdùmàrè. Láṣẹ Èdùmàrè. Láṣẹ Èdùmàrè.
Lágbára Èdùmàrè, ẹ má báṣẹ́ yín lẹ má bójú ẹ̀yìn o.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ti máa ní tó ń sọ̀rọ̀ ń sìn sà.
Mo ti mẹ́ni tó ń sọ̀rọ̀. No retreat.
Ẹ má worry, kọ́ máa wá ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ọ̀tí ní nǹkan kan.
Wọ́n ì tí ì rí nǹkan kan.
About Guantanamo Bay, don't get me started on Guantanamo Bay. Huh?
Àìtí rí nǹkan kan.
I want to talk about Guantanamo now.
Well, because at the end of the day, there's a lot of work that needs to be done, and we are just starting. What I don't understand is that
Ẹ̀yìn àdúrà wa gbẹ bá a ṣe ẹ bá a ṣe notification o. Ẹ lè máa bá ṣẹ́ lọ o.
No problem. Lágbára Ọlọ́run.
Ọ̀rọ̀ àti rẹ́kì o, we are not going back.
Àṣẹ Èdùmàrè.
I love you, sister.
Àtìrẹ́ fọkàn yín balẹ̀, kò sí ní. Wọ́n bá kọ́lé aláwọ̀ àjọ máa wọ̀ ọ́ ni.
I love you, sister.
Láṣẹ Èdùmàrè.
Sister, I love you. I love you.
Àtàbọ̀ àti gbogbo ẹ̀ lára àti tìbílẹ̀ kò ní dáa fún wọn.
Àṣẹ Èdùmàrè. She can hear you, she can hear you. Àṣẹ Èdùmàrè.
Àwọn tí àwọn ń gbádùn àwọn aráre.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wọn máa ráre gbẹ̀yìn ayé wọn.
Pẹ̀lú ògo Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run.
I love you, sister. I love you, sister.
Pẹ̀lú àṣẹ Elédùmarè.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ ni.
I love you, sister.
Ẹ bá a yanjú ẹ o.
Lágbára Ọlọ́run.
Ẹ bí tá à ń lọ, ẹ bá a yanjú ẹ.
No, no problem. All right then.
Ẹ ṣe gan ni kẹkẹ mọ kẹ ṣé ìwà lórí program yìí.
Thank you. Our life báyìí nísìn.
People matters, man. I love black people.
Our life nísìn.
Ẹ káwa rí yín àrí yín.
Look at the black man there.
Our life nísìn.
Man, that's it.
Our life nísìn. Àwọn èèyàn ń gbọ́ yín lọ́wọ́lọ́wọ́ báyìí.
Don't need no diamond. Don't need no diamonds, man. Stop robbing our diamonds.
Àwọn èèyàn ń gbọ́ yín lọ́wọ́lọ́wọ́ báyìí.
I'm at oil.
Gbogbo àwọn tó tẹ pé kọ́ bá jarí yín mọ́. Lọ́wọ́ tó ti tẹ wọn ní fi ṣe kọ́lé ní bá ti jáde láyé.
Come on.
Yeah. They say you're my new wife now. That's what somebody said there. Somebody said that they can. Can you read the message?
Come here, give me You got
All right, all right, all right, all right. That's okay. That's okay. Anyway, I gotta continue with my broadcast now. Don't distract me. You're distracting me now. I've got a lot of caller coming through. All right. So anyway, Bashin Solo, you've had it there.
Anyone wants my number, it's there, yeah? Little Basha, yeah, there it is.
This is what happened when you live in a civilized society.
Take it, take it.
This is what life should be.
Look at the lovely people coming.
But the life, the life, the life cannot be like this because the system has failed.
Look at lovely country, man. No. It's fucked.
The system has failed, and the only way we can rectify the problem is to make sure that we shut it down and we continue to do the right thing.
System is fucked. Hello, Johnny.
So the number is still on +447594050979.
Come here, darling, I want to speak. Come on, man. Live.
You can continue.
Come on. My African girls, look, come.
Okay. All right, come, come.
My African girls coming on.
Yeah, come, come closer.
Come.
No.
Live.
Live Facebook. Come here. Come on. Talk.
Facebook live.
We're talking about corruption in Nigeria.
Africa. Come.
We're talking about the corruption in Nigeria. Tell me something about corruption.
That's my girl, you know. Nice to meet you.
Tell me about corruption. Who can speak?
Mogadishu ain't gonna issue. Come.
No. We don't want to show the children. You come and talk.
Come.
Speak your language. Come and speak the language.
Come on.
You're Africa. Are you Somalian?
Come on, Somali.
Sudan.
I told Sudan. I told it's better.
Oh, Sudan just come up to two nations.
Yes.
You have the South Sudan. Which one is yours?
North.
North. Okay.
Oh, I love all Sudan.
Oh, you love all Sudan. Question now is, we want to break up Nigeria as well. We want to stand on our own. We want to have our own new nation.
That's what I'm saying.
But
Independence. 4th of July, like America.
4th of July. Okay. So this is my community. This is how we celebrate things here. Thank you very much. So, but one thing quickly, in terms of corruption, there was a lot of corruption in Sudan as well, and that was the reason why people wanted to have their own
Exactly.
Look at the little children, the beautiful children.
independence. Do you agree that that was the right thing to do?
Superman. Yes.
Did you get a question? You wanna translate to your mom?
Translate.
Translation here. Okay.
Corruption, we're wrong.
That's very good. All right. All right. You talk. You talk. Okay. You talk. Okay. Okay. That's okay. All right. I'm live. I'm live. Live. Okay. Yeah. Okay. No. I just wanted to ask your mom. Ask your mom. Ask your mom.
For me, South Sudan just got independent. Do you agree that agree? Don't you agree that country divide to two? Why?
I don't like that. I like my country to
Divided, one number one.
Yeah, but
universe.
My country same.
The universe. Same as everything.
Yeah, but there was a lot of genocide.
man.
Because we are Sudan. We are
Yeah, but there's a lot of people that were being killed from the other side.
I need, you know, my government to go away.
Oh, you want your government to go away? Yeah, but the government is not going away.
Same, that's same.
That's why people want independence.
Boris Johnson, go away. Donald Trump, go away.
Because the government refused to go away. They divided the country.
Sorry.
So
No, they divide the country because
Because they're dividing people.
Let him let wait, wait, wait. Let her. I want to really get what she's saying.
The government is really bad.
Okay.
This South Sudan is different between North. Not different.
It's like North Korea, South Korea, isn't it?
Same, you Yeah, we are same.
The same people.
These people not with these people.
Yeah. Okay.
And they
Yeah, come here, Superman, come here. Come here.
So what I want to find out is now that they've divided,
Superman. Superman.
you still don't agree that being divided is the problem. It's the government that is the problem.
Yes, the government problem.
Yeah, but if the government is the problem,
You know this.
How do you solve the problem if the government is the problem? How are you going to solve it? Because you have a bad government, just like we have bad government in Nigeria as well.
Yeah, because you know what we do now in Sudan?
I'm not showing you, but I'm just showing myself. I want people to get your voice. They're not. They can't see you. They can only see me. Don't worry.
Yeah.
No. They can only see me. I'm not going to. In Nigeria, we have a bad government.
Yes.
At the moment, to break the country so that the Yoruba people, about 60 million, we can have our own independence and we can control our resources.
No education, nothing.
So you are saying now that you prefer one South, you prefer one Sudan rather than
One Sudan.
Same as me, like Universe.
divide the country.
I just said that.
But now, but now that the country has been divided, 1 minute Walata, 1 minute Walata, my tikwe.
One universe.
Now that you have divided the country, you are still not happy that the country is divided.
Yes, I'm not happy.
No, you don't need to be divided. We need to be together.
أنا فاهمة يا سالي. I'm not happy to be to Sudan.
Oh, you're not.
Yeah, because why? You know, the government is really bad.
Which of the government are we talking now? The north or the south?
Bashir Government.
Which of the government?
Because you know this, the South Sudan.
Oh, the South Sudan government is not good, but the North Sudan government is good.
It's not good. Yes, it's good.
So at time, maybe people will text up the one that is south and bring in a new government. Don't you think so?
I don't know. But You know, South Sudan and North Sudan, we agree we don't need our government.
You don't know. Oh, the two of you say you don't.
Yeah, we don't need our government because you know there is so many So many people from North Sudan, South Sudan.
No, they're corrupt. That's why corruption.
They get out from capital city. From the government tell them to go out from the capital city. And that's not good. Because we are same, we are Sudanese people, and they are very lovely.
But there was a lot of genocide as well in South Sudan.
We have problem in South Sudan now up with the government.
So what do you think will be the solution? Your own opinion. What do you think should be the solution now? Because now the country is divided. What do you think should be the solution?
Solution is kill Trump and kill Boris Johnson. And kill all the rest of them.
Oh, no. Let her talk. Don't distract. Don't distract. Yeah. What do you think should be the solution?
I think after our government is go away, and there is the new government come to build Sudan, to build Sudan, To build Sudan to be one country, South and North is same, West and East same together.
Again.
Yeah, we have to build our country. We have to do the nice country. We have to do.
No, don't worry about leave my visitors alone. You know, that's the only way you can. All this is part.
I don't like this way.
Yeah. Okay.
Since they cut it, I was in UK.
Listen, don't worry, baby.
How long now? That's
UK's lovely for you.
No. She wants to go.
Keep here, stay here.
She wants to go back home. Don't say UK is All right.
No, you no, stay here, man. Stay here. You're welcome here.
Let me call Walata back.
You're welcome here. You're welcome in my country, man. My country, UK. You're welcome here. Any culture, any race, anything.
All right. Thank you very much anyway for your. Okay. No. We're having a conversation here. Conversation. All right. Thank you very much for your Contribution anyway.
BBC.
This is what we are saying. A lot of people don't understand that this is important.
For those that are at home, yeah, Walata, yeah.
Hello, Baba. Please just let these people go, man. Please, we are talking about something serious here.
No, Walata. This is don't worry, Walata. Don't worry about that. Don't worry about that. Yeah. What people? Let me tell you. Let me explain something to you. I will explain something to you guys. This is part of what should be if you have a better system that is working. It is part of the system that is rotten in location 9. You cannot get peace like this. You cannot get peace. Gbogbo tó ṣẹlẹ̀ within the last 20 minutes is because we have a system that is working. It's as simple as that. I cannot do this in the north. And those in the north will not even allow you to do it. You might not see it from where I am seeing it. I live with so many different groups of people, but one thing you've got to understand is there is a lot of people that are currently upset at the moment. And when people are upset, there will be so many things that will prop up during the conversation as well. I hope you understand. There will be so many things that will prop up. One minute, one minute. Don't try and distract me now. I'm very, very, trying to get a message now. Yeah, very, very important message I'm trying to pass through now. So what am I trying to explain here? We live where there's so many different ethnic groups.
Ethnic equality. That's what it's called, baby.
You don't understand what that means. We live where the Sudanese people live here, the Somali, the Turkish, the English, and no, I'm going this way. And there's so many different people that we live together with. At the moment, the reason why Nigeria is not working is because the marriage that have been joined together has failed for 100 years.
And then people, they try and stop you doing your, yeah, they try and stop you doing your cultural things.
And the only way,
And these English people try and stop you doing your cultural things. Fuck the English people. I'm English myself.
They don't- people don't, People don't understand that.
Don't worry, they do that. They do that. Everyone, they do it to everybody. Don't worry. They do it to Irish, they do it to the black people, they do it to white people.
They've committed so much crime.
Crime, and they don't want to fucking own up to it. That's what it is, darling.
That ṣẹ̀gbọ́n kan tó sọ. Ẹ rò pé kò mọ̀ tó ń sọ ni. Ó mọ̀ tó ń sọ. Ó mọ̀ tó ẹ rò pé orí ẹ̀ pé ni. Ó mọ̀ tó ń sọ. Orí ẹ̀ pé ju president tó wà níbẹ̀ tó jẹ́ Amẹ́ríkà àwọn dà lọ. And that is what people don't understand.
And look at that lovely Elizabeth Centre behind. Look, that's what they built, the Elizabeth, them Little bastards up there.
What's that?
Look, all the white people build them buildings.
Yeah, I've seen that before. That I've done a lot of broadcasts.
All the white people build them buildings in Elizabeth.
I've seen a lot of we've done a lot from there as well.
Yeah. See you later. Anyway, I'm going now.
All right. Have a very
Listen. Peace out, man. I love you guys, yeah? Nigeria, I love you.
Thank you very much.
Nigeria, I love you. Hey. Keep strong, man.
So one thing a lot of you don't understand is, right? But you want a civilized system. Nigeria is not civilized. Gbogbo tó ṣẹlẹ̀ yìí nísìn, wọ́n lè I've been in Nigeria so many times. Wọ́n máa ma wẹ̀ bí bọ̀ lọ ni. You have a phone. It's only in Nigeria that you carry a phone, people walk away from you because they always have something to hide. Just to join the broadcast. Tí bá ń ṣe broadcast ní Nigeria, I do it discreetly because we are scared that somebody will attack us. And that is the only way. Because the system is not civilized. As you are backward. So when you are all looking at what is happening in the last 20 minutes, it's not about let them go. No, it's because people are not civilized to understand that what we are discussing is part of this as well. You understand?
They need to start speaking up, man.
Because People are not civilized. And until we are civilized, right?
Look at my daughter, look. She's there, man, with me, man.
Civilization that we don't have is part of why we are still backwards.
Look at my daughter, look. She's there. Hello, hello. Say hello, Nigeria.
That's why we are still backwards. Ilé ayé tí wọ́n ti dá bọ́ ṣe wà yẹn. Àwọn ọmọ yìí, wọ́n ti Bó ṣe wà yẹn nísìn, ilé ayé tiẹ̀ dá.
Oh, you did a Jesus. Oh, son, look at you, Jesus son.
Ilé ayé tiwọn kò àwọn ò ní kankan tó ń rò.
Super, that's what
But àwọn òbí wọn mọ̀ pé damage tí ìjọba wọn ti ṣe ní location 9 for another 100 years, tá a bá tètè gbára wa kúrò nísìn, ìyà yẹn la máa máa jẹ.
Years, I'm gonna live out fucking Jesus. Maybe.
And that is the only way. Let's bring Oshatola in again.
Let me speak to her, please.
No. This is a call from Italy. Yeah. Ẹgbẹ́ra ńlẹ̀, ẹgbẹ́ra ńlẹ̀.
Hello, darling. Hello, beautiful.
Ẹ jẹ́ rojọ́ wọn kó ká rojọ́ wọn fàjẹ́.
Hello, beautiful.
Wọn lẹ́bọ lóògùn kí wọ́n lè tú wàhálẹ̀.
Bẹ́ẹ̀ni, Kò yá àwọn èèyàn ni.
I want you to allow her to enlighten people more about the atrocities that the Irish people have done to the black people, to Africa.
Yes, the pandemics, the epidemics. That's it. Good girl. Good girl.
I want her to talk more about it.
Good girl.
She can hear you.
Ẹ jẹ́ ká fẹ́fẹ́ fẹ́ kọ́ lè rí fúra adìyẹ. So that when the white man
Okay, let me ask you this. Let me ask you this.
he will be listening from a white sister like him or her.
Let me ask you this. Let me ask you this. A lot of time that I talk about the atrocity that this country have done, people look at me. Let me put the camera like this so they can see the two of us. People tend to look at me from the black perspective and say, well, maybe because
What about the white perspective then? We're both together. We're the same universe. It's the same. We come at the same veins, don't we?
So is this something we need to discuss so that we can so we can Free the airspace?
I think, yeah, the whole universe discuss. Yeah.
Because if we don't discuss it, it will continue to be there and there will be more damage.
Raw. It's called raw.
It's got raw.
It's gone raw, mate. It's gone. It's solid. It's gone fucking raw, rancid. Like, you know when you put your meat and you put your meat on the side and in the heat and it goes that. That's what's gone now. It's not got the stage of the maggots yet, but it will do soon, and then there'll be death.
But why are they still holding on to some of those problems, knowing that the world is now becoming much more exposed? People can see the situation. People have read history.
It's a lie. It's a fucking lie, darling. It's a lie.
Lie.
It's a lie.
Bubble.
Bubble. They put you in a bubble. That's what they do in my school. For the kids, they call it a bubble. When you go to the class now, they put year 3 with year 1 or whatever, and it's called bubble. That's what they put yourself in a big bubble.
Your last word before I let you go, because I'm going to be going now as well. Those watching me in Nigeria, that we are trying to tell that the only way you can see something similar to this is when we fight for that freedom. Explain to them before I let you go.
You have to fight for the freedom, man. Like, you know, like the Americans fight for the 4th of July, yeah? I was born on the 5th of July, funny enough. But they fought for the 4th. You have to fight for everything.
But they're afraid. They don't want to fight.
Your own rights.
But those are
Don't matter. You have to fight for your rights, darling. Fight.
Yeah, but they don't want to fight. That's the problem.
Like Bob Marley said, three little fucking birds on your doorstep, yeah? Swinging sweet song as melodies fucking pure and cool. This is my message to you.
Thank you very much. Have a very good evening. So that is it. You don't want to fight for freedom. Who is going to give you the freedom? How do you want to get the freedom? Òun ti ní freedom tiẹ̀ nísìn. Oshatola, go ahead. We can still hear you. Go ahead. We can hear you.
Ó ní orin kan fi kọrin, ó ní nobody wan die but they wan go heaven.
Bẹ́ẹ̀ni.
Nobody wants to fight for the freedom, but they want to enjoy the freedom.
Nobody. Ẹ fẹ́ jà fún freedom. Ẹ dẹ̀ fẹ́ ẹ rò pé wọ́n máa ń gbé freedom wá bá yín lọ́fẹ̀ẹ́ ni. Wọ́n ò lè gbé freedom wá bá yín.
Bọ̀bọ́ yìí tó kú yìí. Ó sọ ó ní pé if you wan chop bread, na that time you go know say oven dey.
Bẹ́ẹ̀ni.
You wan chop the bread but you no wan go bake the bread for oven.
Àgbọ́yé.
You no wan bake bread for oven but you wan chop bread.
You don't want to bake it.
You no wan die, you wan go heaven. How you wan take go the heaven?
Kò possible. Kò possible.
You are waiting pé kí Ọlọ́run Olódùmarè kó wá sísàlẹ̀ kó wá bá ẹ ṣe.
Kò possible.
Ọlọ́run tó fún ẹ lápá, Ọlọ́run tó fún ẹ lẹ́nu, Ọlọ́run tó fún ẹ lójú.
Àgbọ́yé.
It's just as if, let me give us one small illustration. It's just as if when you want to eat, the chef has prepared you a food, and you are looking at the chef while the chef puts poison into that food.
Go ahead,
Are you still going to eat it?
Kò possible. Not at all.
Are you going to eat it and say, Ọlọ́run, I will eat it o, but God will protect me after eating it. That is what we are doing in Nigeria. We are waiting for God that has given you
Ẹ̀ ń dúró, ẹ̀ ń dúró kí èèyàn kan, ẹ̀ ń dúró káwa ta wà níta káwa bá yín protest. Orí yín ò pé, ẹ̀ mọ̀ tẹ́ ń fẹ́ nìyẹn. Bóun ṣe ń lọ yẹn nísìn, life tí wọ́n ti wà sorted out. Ó dẹ̀ mọ̀, òun mọ̀ nísìn. Ṣẹlẹ́yìn tẹ̀ kàn wò pé bó ṣe ń sọ̀rọ̀ yẹn, those are àwọn tí wọ́n hate government wọn gangan làwọn tó ń lọ yẹn. Tó bá pè fún protest lẹ́ni nísìn, àwọn eléyìí wọ̀ kí n dúró kéèyàn kan sọ fún wọn pé torí Ọlọ́run wọ́n ń lọ nìyẹn. Wọ́n kì í dúró pé torí Ọlọ́run wọ́n ń lọ. Ṣẹ́rẹ́ tó dúró yẹn nísìn, bó ṣe gba nọ́mbà mi nísìn, tí bá sọ pé a máa protest ní Nigerian Embassy, ó ń bọ̀ níbẹ̀, ó tún máa pe àwọn eruku wá. Ìwọ sì dúró, ìwọ àgbàlagbà, ìwọ ọmọ kékeré, ó sì ń dúró pé kí Frank Bello, kí Koiki Media, kí Mayegun ká máa bọ̀ Nàìjíríà ká wá protest fún yín. Orí yín ò pé, ẹ̀mọ́ tẹ fẹ́ nìyẹn.
They are expecting us to Because Sowore tó wá.
Ẹ̀ mọ́ tẹ fẹ́. Kí lẹ ṣe fún?
Nǹkan kan ṣe sí.
Òun ló wà níbẹ̀ yẹn nísìn, kò tí kúrò níbi tó wà.
Ó wà bẹ́ẹ̀ ní ọmọ ọlọ́mọ.
So ẹ mọ́ tẹ fẹ́ nìyẹn.
Ó tún máa tún pé.
Ìtorí pé kí ni ṣẹ́rí Òṣàtọ́lá, ẹmọ tó ṣẹlẹ̀, ṣẹ́rí àwọn pásítọ̀ àti imam, àwọn pásítọ̀ àti imam bìkọ́ wọ́n ti pẹ̀tù sí yín lọ́kàn jù pé ẹ lórí Ọlọ́run ni o, torí Ọlọ́run ni o, ẹ ṣe sùúrù pẹ̀lú wọn, ẹ ṣe sùúrù yẹn la fi dé ibi tá a dé báyìí nísìn tí ìyà ń jẹ gbogbo wa. Àwa wà níbí báyìí nísìn, ìyà ò jẹ wá, bọ̀ àánú yín ló ń ṣe wá pé àwa náà ó ti pẹ́ ta ti wà níta, àfẹ́ wálé, ilé ò ṣe é wá, kò sí nǹkan kan tó ń jẹ́ ilé.
Àwọn gan ń ṣe wá, àánú tí wọn nìkan kọ́ ló ń ṣe wá, àwa gan tá wà ń bí.
Ẹ́ Ṣe rò pé Inú àtẹ̀yàn ní PhD, èèyàn ní PhD, ó ń wa Uber.
Ẹrú là ń ṣe. Àtìpó là ń ṣe.
Báwo nìyàn ṣe lè ní PhD tó máa ma wa Uber? Ọmọ Ṣèyí Tinubu, òun gbéra pẹ̀lú private jet, ìyàwó ẹ̀ wá bímọ sí London, ó wá ní pé ó wá nínú òbí ẹ, ó yẹ kínú máa bí ẹni.
Inú ò lè bí wọn wá tún àwọn náà ní ká ní pé Ajímọ̀bí òkú nìsín.
Ẹ́?
Ara wọn ló máa ní.
Ó jẹ́ kínú máa bí ẹ ní gbogbo ìgbà ni. Òun gbéra Ọlọ́run bí a nísìn private jet yẹn nísìn, I'm sure pé wọ́n park private jet yẹn nísìn.
Ọmọ Tinubu bá bímọ ní ìsìn, àwọn ọlọ́mọ kọ́kọ́ ṣe congratulation.
Ẹ ń celebrate ẹ lórí Instagram. Kò ṣe bí sí Island Maternity l'Ékòó, kò ṣe bí ọmọ yẹn sí Island Maternity. Ó ṣe jẹ́ London ló wá bímọ yẹn sí? Ó ṣe jẹ́ London ló wá bímọ yẹn sí?
Báwo ló ṣe máa bí síbẹ̀? Ìlú tí ò da, tí ò rọgbọ.
Ẹ́?
Àjàlá ta ń nà.
Ó ṣe jẹ́ London ló wá bímọ yẹn sí? Òun ò ṣe bí sí General Hospital l'Ékòó.
Mọ̀ pé lórí ẹrú ni bàbá ẹ̀.
Ẹ wá máa pariwo, ẹ máa pariwo. So this is part of what we are discussing every day. All that play there, there is a lot of message for those of you at home. This is a civilized society.
Let me tell you one thing.
Mo ń gbọ́.
When Jesus came to this world, etí náà la fi gbọ́ pé Jésù wá.
Bẹ́ẹ̀ni.
Bí rọ́bò sọ àkúmọ̀, kásà gbàgbọ́ pé ó wá. Nígbà tí Jésù wá, ṣó save everybody?
Níbo?
You cannot save everybody. À ń sọ wípé òjò tó ṣú tó fẹ́ rọ̀ yìí, everybody lọ ṣoògùn sára ẹni blood of Jesus. Kò sí problem. Mi ò bá yín jiyàn, blood of Jesus á save yín.
Fúlàní.
Tó ogun bá ṣẹlẹ̀, àwọn tó máa kú máa kú, àwọn tó máa kú máa kú.
Kò jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe máa rí nìyẹn, bó ṣe máa rí nìyẹn.
Ó ti tán nìyẹn.
Ẹ ṣe.
So o kò ní dá wọn ló, ó máa dájú wọn lójú ìgbà tó gún bá ṣẹlẹ̀ gangan gangan. Ẹlòmíì máa rántí, "Ah, Mr. Koiki ti sọ o, Òṣàtọ́lá dẹ̀ pariwo tó kò kọ̀ tìgbà yẹn, ó ti pẹ́ jù."
Ṣe rí gbogbo ohun tó play out níbẹ̀ ní tí mo ṣe rí tó ṣẹlẹ̀ nísìn o níkẹjà along, mo ti try láti dán wò. Wọ́n sọ fún mi pé tó bá tẹ̀ yọ fóònù yẹn síta pẹ́rẹ́, wọ́n máa jagbà lọ́wọ́ ẹ̀, nítorí pé kí ni? Evil ti pọ̀jù nínú wa. Evil ó ti pọ̀jù nínú wa. Evil is too much. Anyway,
Tó bá yọ fóònù síta ní Nàìjíríà lọ́wọ́ ta wà yìí, kó jẹ́ 3310, wọ́n á ti 3310 làwọn jágbà.
Wọ́n máa jagbà lọ́wọ́ ẹ̀. Because we don't want the right thing, and that's why the system has failed. Anyway, let's.
Because there are so many people, there are so many people, they are still waiting to enter the system and.
Ẹ olúkàlùkù náà ń dúró de pé tí okòó náà bá wọlé, òun náà lè jí tiẹ̀. Àdẹ̀ ní jẹ́ kó wọlé. There will not be election in 2023. We gonna shut down Nigeria before 2023. Bó ṣe máa rí nìyẹn. Thank ẹ ṣé gan. Thank you very much. Wow. I don't know how long we've been on air, but this was just an extra time. But we hope we will be able to be back again.
As usual. But one thing I want to tell you is freedom is not something that you, ó rò pé mò ń ṣe live, ó rò pé mò ń ṣe, mò ń report for news. So they always, how you doing? You alright? I'm just on my live Facebook. The ọkàn wọn mọ́, inú mímọ́ làwọn fi ń operate. Inú mímọ́ kò dàbí àwa. Ẹlòmíì tó ń wò mí nísìn, ó tún máa sọ̀rọ̀ politics o. Ẹlòmíì ó tún máa sọ̀rọ̀ PDP and APC. Òun sọ̀rọ̀ Oòduà, ó tún sọ̀rọ̀ APC. Orí òpè nìyẹn, ọmọ tó fẹ́ nìyẹn, òmọ tó wà lọ́wọ́ ẹ. Inú mímọ́ làwọn fi ń operate because they are always excited pé, ah, kí lè ṣe? Ok, jẹ́ kí èmi náà gbójú mi síbẹ̀. Bó tó bá jẹ́ ti dúdú ló ń lọ ni, mo ti rí àwọn dúdú tó ti kọjá lára mi, bó ṣe máa máa wò futufutu nìyẹn. Ẹ mọ iye dúdú tó ti kọjá lára mi tó tẹ̀ kò tẹ̀ rí mi, kò tẹ̀ rí mi, kò rí tèmi rò. Ẹ mọ iye dúdú tó ti kọjá lára mi ni. Ó yá, gbéra ńlẹ̀, Victor láti Àkúrẹ́.
Ẹ ṣé o, ṣé ń gbọ́ mi bẹ́yẹn?
À ń gbọ́ ẹ kétékété, gbéra ńlẹ̀ ká lè tètè wrap up.
Nǹkan tẹ́mi fẹ́ sọ káwọn èèyàn gbọ́ ni wípé ẹnu lásán kọ́ ló máa ṣe tó wà ńlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ẹnu kọ́.
Kíkẹ́ tó sọ táwọn èèyàn, mo fẹ́ kó sọ̀rọ̀ bọ̀dá mi Kóìkì.
À ń gbọ́ ẹ.
Don't let anybody discourage you.
Èmi.
Don't let anybody discourage
Ẹ mọ̀ pé tá a bá ń ṣe broadcast níta, oríṣiríṣi èèyàn la máa máa pàdé, ló máa máa fẹ́ join broadcast wa. So you have to ẹ láti Èmi.
discourage yìí Tẹ́ ẹ lọ kẹ́ ẹ focus. Tẹ́ ẹ bá réèyàn méjì mẹ́ta lẹ́yìn yín tó dúró gbọ́n tó dẹ̀ ń sọ fún yín pé ibi tá à ń lọ yẹn à ń lọ.
That's pure heart. Òyìnbó ní pure heart.
Tó sọ ọ̀rọ̀ fún yín ní gbogbo ìgbà. Àbí tó wà pẹ̀lú yín. Àwa iná à ń pè, à ń ṣe because mo ń sọ fún yín, kì í ṣẹ̀yin lẹ pè mí. Èmi ni mo mọ nǹkan tó ń ṣe mí lọ́kàn mi pé this is what we should have in Nigeria. Tá à ń pè é, bá à ń pè ní Nàìjíríà yìí tí ó di pé mo fi connect pẹ̀lú yín. Torí mo rí pé n tí mò ń rò lẹ̀ ń rò, n tẹ́ ń rò Pé Yorùbá, ìyà tó ń jẹ wá pọ̀ A gbọ́dọ̀ dá dúró láyé.
Bó ṣe rí lè wọ́n náà rò. Ó ti pọ̀ jù. Ìyà yẹn ti pọ̀ jù.
A gbọ́dọ̀ jọmọ ẹlẹ́ran ká máa jẹ eegun.
Ìyà yẹn ti pọ̀ jù.
Ọlọ́run kẹwàá, ṣùgbọ́n ìyà yẹn pọ̀ kọjá àlà.
Àdúgbò kan la wà nísìn, gbogbo ẹ̀ bó ṣe ná mọ́nàmọ́ná mọ́nàmọ́ná.
Pátápátá bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀yin tẹ́ ń gbọ́, mò ń fi ń dá wa lójú wípé kò sẹ́ni tó fẹ́ mú freedom wá bá wa lọ́fẹ̀ẹ́ lófo.
Wọ́n ní mú wá o.
Àwa la máa wá, a máa gbà á. Mo sọ̀rọ̀ kan ṣáájú ńgbà yẹn, mo ní ọ̀nà tá a lè gbà fi jìjà yẹn, ọ̀nà mẹ́rin ni.
Àgbọ́yé.
Mo ní ìkẹrin yẹn, òun ló máa kẹ́yìn. Àkọ́kọ́, òun ni ẹnu wa. Ìkejì, òun ni pen and pen wa. Ìkẹta, òun ni internet. Nǹkan mẹ́ta wọ́n fi ja ìjà yẹn.
Ó wà
Tó bá lè fẹnu sọ, ẹnu ẹ̀ máa pariwo fún gbogbo àwọn èèyàn.
Má pariwo.
Ẹni tó bá lè kọ memo, ó máa kọ́ lóríṣiríṣi, kó máa send ẹ̀, kó dé UN, kó dé European Union, kó dé African Union, kó dé Commonwealth.
Lóríṣiríṣi, Kó lọ káàkiri káàkiri káàkiri.
Kó lọ káàkiri. Lẹ́yìn yẹn, ká lo íńtánẹ́ẹ̀tì wa, ká má kàn browse lásán.
Ẹ kàn
Let us go to the internet, àwọn necessary things tó bá yẹ ká browse jáde, ká gbé síta.
Ẹ jẹ́ ká ṣe research.
Ká fi fight fún
Ẹ ṣe research, ẹ send ẹ̀ sáwà káwa sọ̀rọ̀ lé lórí.
Gbogbo yẹn tá a ṣe yẹn tán, la ṣẹ̀ máa wá sọ pé òkè o, ibi tọ́rọ̀ dé dúró yìí o, mo mọ̀ pé irú yẹn ò lè wáyé kọ́ máa pè fún bóyá referendum àbí ọ̀rọ̀ ìkíní, wọ́n á ní ká jòkó, wọ́n á ṣe meeting. Síbi meeting yẹn, tí disagreement bá wà, òun ló lè resort síbi ogun. Tó bá dẹ̀ débi ogun, a ti sọ àájà náà ní àníta, because kò sórílẹ̀-èdè tó wà lágbàáyé ti tọ́ jẹ́ great nation tí wọn ò jà láti gbòmìnira wọn.
Wọ́n máa jà Òfin gbòmìnira ò ní jà.
Jà for freedom ni. Àwa náà gbọ́dọ̀ jà for the freedom ni.
Fight to finish ni.
Kó tó di pé àárọ̀ ọ̀rọ̀ ìbọn dé, òun ni mo ṣe ń tẹnu mọ́ ká kọ́kọ́ ṣe àwọn
Awareness wọ̀ tí tó, awareness wọ̀ tí tó. A ní láti create more awareness.
Ọ̀rẹ́ ó ti pé àtẹnájẹ connect.
Ẹ ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
And we are planning for a massive protest.
Àwọn èèyàn fẹ́ káàkiri, a ní láti fún wọn ní a lot of support. Àwọn tó
Mo mọ̀ pé àwọn gan possibly wọn á máa wo program lọ́wọ́lọ́wọ́ So tí àwọn èèyàn náà bá gbérú àwọn ìgbésẹ̀ báwọn yẹn, ó máa yá wa gidi láti tètè àṣìbò ọ̀dà wa.
Bẹ́ẹ̀ ló ń wò lọ́wọ́lọ́wọ́, bẹ́ẹ̀ ni.
So ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká gbéra. Ẹ̀yin, mo dẹ̀ tẹnu mọ́, ẹ̀yin tẹ́ wà ní diaspora lọ́hùn náà, tẹ́ bá ti ń fa àwọn èèyàn yín tó wà lé, ẹ máa enlighten wọn pé àkókò ti tó, a gbọ́dọ̀ padà sílé.
Ẹ máa sọ fún wọn.
At 10:30 we bring the broadcast to an end.
Tẹ bá fẹ́ send owó wà ní kẹ má fowó ránṣẹ́ o. Torí àwọn ọmọ ní kẹ má fowó ránṣẹ́. Tẹ bá ní ẹ fún wọn, ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà o. Ìyà ń jẹ ọmọ Yorùbá o, mi ò lè parọ́ fún yín o. Kò sí o. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé tẹ fẹ́ fi ránṣẹ́ sí wọn yẹn gan nìkan ló gbẹ́kẹ̀lé. Kò sí any other thing. But when you want to give them anything, let them know yìí pé to stop all this, this is the solution. Èyí tó máa mú gbogbo ẹ̀ dópin nìyí.
Fine bara kọ́ ló máa stop solution Nàìjíríà.
Látẹ̀kan inú mi dùn, orí mi wú báwọn òyìnbó yẹn ṣe ń ṣe bí gbogbo system yẹn bó ṣe wà yìí.
Àní inú mímọ́ làwọn ń lò. Ṣẹlẹ́yìn tẹ́ ń sọ pé ẹ òyìnbó yẹn ṣe kinní kan, tí bá sọ mo kàn lè máa ṣó wọn ni. Ẹ bá mọ iye dúdú tó ti kọjá lára mi, wọ́n tẹ̀ rí mi, wọ́n tẹ̀ rí tèmi rò, because òun kàn rí tààrẹ̀ rò bí àmì ò ní ìwé nínú wọn bó ṣe ń lọ yẹn ní sákàn pé kí lè tún ṣe ní bíbá kọ́ má tẹ̀ lọ fídíò mi, kọ́ má lọ rí mi ní Nàìjíríà, kọ́ má rí mi ní Ghana. Òyìnbó, they have pure pure heart, pure heart.
Ní gbogbo àwọn tá a ti lọ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ni ò gbà ká record wọn.
Pure heart, pure heart làwọn ní. Inú mímọ́ làwọn ń lò, àwọn ò lo inú dúdú táwa ń lò. Àní káwọn èèyàn sign petition, ẹ sign petition. Ẹ mọ iye Yorùbá tó wà nílùú yìí, ẹ mọ iye Yorùbá tó wà nílùú yìí. Ẹ yeah, let's go in.
Wọ́n Wọ́n ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ̀dá àti ẹ̀ níbí. Mo bẹ gbogbo ẹ̀ sọ mi bẹ́ẹ̀ ń wo gbogbo kìnìún program wa yìí. Gbogbo wa pátá la gbọ́dọ̀ kópa. Tá a bá kópa tiwa, ìran ọmọ wa, ìran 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 àwọn ọmọ wa, wọ́n máa jẹ ìyà yẹn o.
Ẹ mọ̀ pé Ọ̀tẹ̀ máa jẹ́ ni tábà ti ṣe nísìn, tábà ti lè lose, tábà ti lose ẹ̀ nísìn, that's it. Tábà ti lose ẹ̀ nísìn, a ti lose ẹ̀ forever nìyẹn.
Ó máa ń rí àwọn òótọ́ kan wà nú àwọn ọ̀rọ̀ ẹ̀ tí mo máa ń dì mú. Ó ní àwọn bàbá bàbá wa wọ̀nyẹn, wọ́n ti fail wa.
Wọ́n ti fail o. Wọ́n dẹ̀ ní kankan tó lè offer wa mọ́ nísìn. Gbogbo wọn ti dàgbà, àgbà ti dé. Ìmí báyìí wọ́n fẹ́ lè máa spoon feed ẹ̀. Ṣáwọn yẹn ló máa jà fún wa? Ṣáwọn bàbá tó ti rẹ̀, àwọn ló máa jà fún wa? So
Àwọn bàbá yẹn ti fail wa.
Wọ́n ti try tiwọn. Àwa ní the next line of action. O rò pé òyìnbó kan ló máa wá jà láti gba freedom fún ẹ? O rò pé dúdú kan ló máa wá láti ìlú mi? Àwa la máa jà fúnra wa láti gba freedom, òmìnira. Àwa la máa jà. Ó ṣe gan ni jẹ́njẹ́ kó máa lọ jàre. Victor látàkúrẹ́ nìyẹn. So just before we bring the broadcast to an end, gbogbo àwọn òyìnbó tẹ rí yẹn, mo lè ka iye dúdú tó kọjá lára mi tó ọ̀tẹ̀ bí mi pé, "Brother, what are you doing? What are you talking about?" Ẹ rò pé wọ́n mọ tó ń ṣe ní àwọn òyìnbó tó ń lọ yẹn ni. Àwọn lọ èyí tó lọ nísìnyí pé, "Ah, bọ̀bọ̀, pé o sì wà níbí ìbá, o sì ń sọ̀rọ̀," because wọ́n mọ̀ to them. I mean, I have my card here with me, because sometimes when you're outside like this, you have to have it with you. So I have my press card with me. But one thing is, wọ́n mọ̀ pé for you to be outside here, ó ní kankan tó ń ṣe, ó ní fi tó ń report sí. My house is just a few seconds when I end the broadcast, màá kọ́ wọnú lé ni. But èmi ni mo mọ tó ń dùn mí lọ́kàn. Ìwọ́dẹ̀ lọ láti mọ tó ń dùn wọn náà lọ́kàn. Gbogbo àwọn òyìnbó tẹ rí yẹn, dúdú tó kọjá lára mi wá lé ní 10. Tó bá ti wò báyìí, wọ́n kàn ń gbójú lọ, wọ́n lọ́n tiwọn ni. Inú wọn ò mọ́. Òyìnbó freestyle, pure art lọ ní bó ṣe wà yẹn. Gbogbo tí yẹn dẹ̀ sọ, ẹ mọ̀ pé lára àwọn tí wọ́n like ìjọba wọn nìyẹn, because wọ́n mixed race làwọn ọmọ ẹ̀. So gbogbo tó ń ṣe yẹn, I know where she's coming from, because dúdú ni ọkọ ẹ̀. So mixed race làwọn ọmọ yẹn. Mo mọ̀ bí ẹ̀rọ àwọn ọmọ yẹn lẹ́yìn mi. So gbogbo tó ń ṣe yẹn, it is natural, because ó ti rí i pé wọ́n ti fìyà jẹ wá, wọ́n ti fìyà jẹ wá títí títí. Ebi mo ṣó yín láàárọ̀ yìí, Bank of England atrocity tó commit in 17, ṣé 1720 kọ́ ni fídíò ẹ̀ kíní tí mo ṣó yín láàárọ̀ yìí? So that is what we need to understand. Òun ni gbogbo ẹ̀ mọ́ kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ nísìn, gbogbo ẹ̀ máa dúdú lọ ní South West ni. Location 9 has failed, and if you want to sórí gbogbo àwọn òyìnbó tẹ̀ ń rí yẹn, wọ́n fẹ́ wá sí Áfíríkà, wọ́n fẹ́ wá, but wọ́n ò lè wá sí Nàìjíríà torí pé kí ni? Kò ṣiṣẹ́. Tá a bá ti gbòmìnira wa, a máa make sure pé a kọ́kọ́ fix security wa. Wá lọ Àkúrẹ́, wá káàkiri. Ṣẹ́gbọ́n nǹkan tó sọ, tóyìnbó ń sọ pé ká lo voodoo ká fi bá wọn jà. Wọ́n mọ̀ ni. Ọlọ́run ló mọ tó mọ̀ bẹ́ẹ̀ yẹn, tèmi ò tí mọ̀. Oríṣiríṣi òòṣà wa tó wà nílùú yìí, àwọn lè mọ̀, torí pé ṣe rí bó ṣe ń lọ yẹn, ó sì máa pè mí, Ó sì máa sọ fún mi pé bàbá bàbá òun ó sọ àṣírí kan fóun, òun dẹ̀ bá sọ fún mi. Bóyìnbó títí wọ́n ṣe rí nìyẹn. For her to mention voodoo, she knows something. Ẹ kọ̀ rò pé ó kàn mention voodoo yẹn lásán ni. Their great great grandfather have done so many things. Some of them have done atrocity. My name has not changed. It still remains the same. I am only playing my own part, and I hope you play yours as well. And if we all play our own part, we can shut it down as quickly as possible. Má worry nípa èmi, ìwọ worry nípa ìwọ. Àwọn tó ń ṣiṣẹ́ fún wa takuntakun, we need to make sure that we keep them going. Look, you will spend your money. Some of us will spend our time. Freedom doesn't come cheap. Freedom doesn't come cheap. It takes a lot of work. We are going to do the job, but we hope you are going to play your own role. Ẹni tí gbogbo à ń sọ̀rọ̀ round the clock, ṣé wọ́n sọ bẹ́ẹ̀ ní Nàìjíríà? Ẹ jẹ́ mọ́ mi látẹ̀ǹkan. I'm sure after the broadcast, I'm going to go and read all your comments. Ẹni mo ti ní another wife. I think I've got enough already. I won't need another wife for now. But they are working with spirit ẹ̀ ó dájú spirit Tinubu lọ bó ṣe wà yẹn. Ọmọ tó lọ tán yẹn, spirit ẹ̀ dájú Tinubu lọ. Fact ni mo gé fún ẹ yẹn. Spirit ẹ̀ ó dájú ti Tinubu lọ tẹ́ ń pè ní aṣíwájú yín. Spirit wọn, because inú mímọ́ làwọn fi ń operate. Ìwọ tó o bá mọ̀ wọ́n dáadáa ni. And sometimes they want to talk as well. Wọ́n dẹ̀ níbi wọ́n níbi tí aṣèré bá ti ń sọ̀rọ̀, wàá ródòdó nínú ẹ̀. Information tó wà lọ́wọ́ òun bẹ́ẹ̀ ṣẹgbọ́n kan tó bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹnì kan máa lọ bó ṣe wà ní nísìnyí kan náà, àwọn girls yẹn tó sọ pé òun ṣiṣẹ́ ní immigration. Ẹ mọ̀ nǹkan kan. Journalists get information on the street, orí títì. Ṣe rí bóun ṣe wà yẹn nísìn, èyí tó ń ṣiṣẹ́ ní immigration yẹn, nǹkan míì wà tó máa gbé fún mi tí máa mọ̀. Ìwọ tó ń ṣiṣẹ́ nílùú for 30 years ò ní mọ̀, because ó ti wò mí, ó ti rí pé, ah, ok, ìjọ mi ti bá lọ lórí títì akọ, "You don't remember me? I have something, come, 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 come." Akọ sọ fún mi pé Ṣèyí Tinubu má ti gbéwèé wọlé. Ẹni tó ń lọ lọ́nkàn yẹn dúdú ni, ó kàn ń wò mí pé kí lè ń sọ yìí, kò rí tèmi rò ó dẹ̀ lè blame ẹ̀. N tó lé olúkálukú kúrò nílé ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ẹ jẹ́ ká work together and fix that problem and fight it once and for all. I can't read all the comments, there's a lot of them. I will try and get through with it. Sorry, I'm not sure whether we've done over 3 hours. I think we started about 8:30, 9:30, 10:30. So it shouldn't be more than 2 hours. I appreciate each and every one of you. Kò ní rẹ̀ mí o, ẹ má jẹ́ kó sú ẹ̀yin náà. Please text your phone number. Don't leave. I don't like people putting their number on our timeline. It's just for your own safety. You can inbox me that number directly. Don't put your number, delete number, and whoever has put that number, just send me an inbox. I don't want anyone to put their number. For me, they cannot do anything with us here. They will ọkọ̀ mama wish ni. Nigerian government ọkọ̀ mama wish ni pé, ah, táwọn bá mú ẹ, ibo lẹ ti fẹ́ mú. A dẹ̀ máa gba Oòduà nation very soon. Wọ́n kàn máa wish ni. Anyone that knows the hospital that the wife of Seyi Tinubu gave birth, please inbox me.
I will go there and protest outside that hospital. And I mean it. If you have any information, because inú hospital kan ló wà, private hospital kan ló wà, and I'm very sure it's in London. How are you?
We come again.
Okay, you come again. Okay.
Yeah.
Yeah.
So because I was so confused.
Yeah, I know.
I need just to tell you something.
Yeah, I can hear you. Yeah.
You know Sudan?
Yeah.
You said it's Nigeria?
No. Nigeria is different from Sudan, but I'm just trying to find out. Because you said you're from Yeah.
You know, in Sudan, Sudan, it was one country.
Yeah.
Sudan one.
One.
North, west, 1 minute, east, south, we are same. We are Sudanese.
Yeah.
So the government, when they came, you know, the West Sudan, South Sudan, they complain about, you know, the government.
Yeah.
And then, because from helping from the government, they make it two. Yeah.
They divide to two.
Yes, it was. This is 11 years ago. I was here, but I'm not agree. That's why we are complaining about this government. I love Sudan wahid, one. We don't need two Sudan. I'm not agree because about this in Sudan, you are separate.
South Sudan Separate. No, you don't agree.
I'm not I'm not happy because we need to change the government. You know, even the government, John Garang, the person who's dead.
The one that normally wear the black hat all the time.
Yes, he dead long time ago.
Yeah.
It was so good.
But this new government is Yeah.
Omar al-Bashir. Omar al-Bashir.
Al-Bashir is in prison now, is it?
I don't. We never know. They are liar. They are liar. Maybe he live in the Yeah, of course.
In the mansion.
They are liar.
They are all bastards.
You know, my country is so nice.
But they break it.
I'm glad. I don't like to live there.
You don't want to live here. I don't want to live here as well.
Exactly. But the problem now, Sudan, everything rubbish.
Everything not working. Security, no good education.
Yes, exactly.
Problem.
So we don't need Sudan too. I'm not happy. Even, you know, people from
the north.
It's nice people and nice place. We are all, we are black. All we are, you know, this government is really bad. I'm so happy. I'm so sad.
Yeah.
Every day I'm thinking. I told my children I'm not confident about the English.
No. You're speaking very well. You spoke very well.
Because I
Yeah, no, you spoke very well.
So don't make your country too.
So No. We have to. I tell you why. Sudan is different from Nigeria a little bit. My country, my people, Yoruba, we are 60 million. When the British came to Nigeria, they put the north, the east, and the south. They joined everybody together.
Yeah.
We are separate before. We are always separate.
Yeah.
But it is this country that put us together, and they say like test for 100 years. 100 years expired 2014. Since then, we've been talking now to say break it away so that me, I can have my nation. My passport can be like British passport so that my people don't come here anymore. Because my people want to come here because Nigeria is not good.
Yes.
But if I go back home to my own nation, my passport will be like the British passport. And that means our economy will be good, security will be good, the welfare, education.
Yes.
And that country, that nation, the Yoruba, we are Yoruba, we are 10,000 years old. So we have a history which is completely different from Sudan anyway.
Yes.
But we are our own independent nation until the British came together and you know, sometimes you marry somebody and sometimes there's problem in the marriage.
Exactly.
So it happened. It's human being. But this marriage is not working because one of them, the northern people, controlling everything. Me, the Yoruba, I'm sure you probably know when you see Nigerian, you probably, maybe they'll tell you they're Igbo or Yoruba. The Hausa, they don't live outside Nigeria. Most of them.
Hausa.
Yeah.
They live in Sudan as well.
Oh, they live in Sudan.
We call it Hausa.
Okay, let me ask you this. Do you have the Fulani in Sudan?
Fulani in Sudan.
They are wicked people.
They are the one creating problem in Nigeria now.
Oh, yeah.
Because their own Muslim is different from the Hausa.
Yes.
The Hausa are good people, but the Fulani.
Yes. Yes, exactly.
Aha, now we are talking.
Yes.
The Hausa, pure people, good people.
Yes.
We don't have problem with them. But the Fulani, I show you video, kill people every day. Kill, kill, kill.
You know, my mom, she have one friend.
Yeah.
I remember this lady. She's from Hausa. She's very nice.
Hausa people, good people. But the
When I was young, she come to our house. and She helped my mom.
In Sudan?
Yeah, she live in Omdurman, the place in Sudan. But it's far from our house. She come to my mom. Even she saved my mom. She believed this lady. If she have something, she need to save it. She give it to this lady.
Wow. Yeah. But the problem we're having at the moment is the Fulani. I'm sure you heard about the Boko Haram. I don't know whether you know terrorist group. The Boko Haram and
I know Fulani. I know Hausa.
The Fulani are the problem in Nigeria now. Oh yes, big problem. They are number 4 in the world terrorist group, and Boko Haram number 1 in the same country in Nigeria. So it's better for us to break it, and then I can secure my border.
Exactly.
Because now we can't secure the border. The government is sleeping. They're not waking up. Every day people got killed, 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 killed.
Racist. You know, in Sudan, they cut like races.
Really?
Exactly.
Wow.
Because this black and we are this like this.
Yeah, I'm sure.
Very lovely people.
I'm sure it's the Fulani fighting inside Sudan.
You know, in Sudan, the government breaks Sudan about this is black people, go away. You are Christian. You are, but in Sudan, In
That is what I am saying. In Sudan, the problem, the reason why it break is genocide.
Exactly.
They keep killing Christian.
Yeah.
It's same thing in Nigeria.
No, they didn't kill. You know, in Khartoum, there is capital city.
Khartoum, yeah. Capital city, yeah.
More, maybe more than 100 church.
100 church.
More.
More.
More than 100 church.
Yeah.
Catholic, any religion.
Yeah.
Right? So we didn't kill the government didn't kill, but the races, about the races, because the government almost is from north.
So they don't like the Catholic, they don't like the Christian.
They don't. Not, I'm not talking about religion.
Yeah.
They don't like you are black, I'm white. No, they don't like that.
It's still the same thing. It's still genocide.
Yeah, not religion, not religion. Because if you went to Sudan one day and you visit, you can't believe this is Muslim. We are mixed. You can see people go to church on Sunday.
Same thing with Nigeria. You don't know who is Christian, who is Muslim until people now.
The government break every. You know what I wish? I wish the English come to Sudan again.
Ṣé ń gbọ́? I'm not going to show you. I want you to say that again. No, they can't see you. They can only see me. But I want them to hear you. You wish what?
I wish English people go to Sudan again to make good government.
Wow.
To make good country. Because our, you know that these people, they can save the country. Yeah, they can do the environment, they can do everything.
Light, everything.
Everything. Because we have a big Nile. We didn't use it. We don't have water. You know, the water come out through the tap. No water, No electric, no nothing.
Astaghfirullah.
Because the government.
So you prefer let them come back again?
Yeah, I prefer. Exactly.
Better.
I prefer, better. And it's better to tell the young people to be government.
Yeah, but the old people don't want to go.
No, both old people, they want to die on this chair.
The one in Nigeria is sleep on the chair like that.
Yes.
How can he fix problem?
You can't believe, you know, in Sudan there is three type of people before: rich, medium, poor people. But now, Only rich you can live.
Now only rich.
No rich.
No middle class.
Rich, No Yes.
No middle class. Yeah, middle class. Same thing in Nigeria. Middle class, they kill. Now it's rich and poor.
I'm so sad about my country.
And you have to send money home all the time to people.
All the time.
Astagfirullah.
And we don't have money here. The people, they can't believe because we are in UK.
Yeah, because you're UK, you're looking fresh.
Yeah, exactly.
When you look here on Facebook, there's picture. Ah, Amina, you're looking.
And I have three in my garden. So many dollar and pound.
Ṣe rí pé same problem we wá jọ ń face? I'm telling my people, they can hear you. We are facing the same problem. My people don't know that there's nothing here.
Africa is better, you know.
Africa is better, but bad government.
Exactly.
That's why we want to break it.
Africa is better. You can drink nice, fresh, nice water.
It's just corruption, too much corruption.
Exactly.
But corruption with the people from outside as well. You know that. Sometimes with the French, the English people, they corrupt with the government and then make life difficult for us. That's why we all run out for a better life. But
I went home and I came back. I need to talk because I'm so.
Oh, you relocate back home?
No, I went, yeah. I live there. And I tell my daughter, I have to say the truth thing.
Oh, okay. You came back to say the oh, Jazakallah Khairan. Thank you very much.
Thank you very Thank you very much.
Jazakallah Khairan. Thank you very much. Salam alaikum.
Alaikum salam.
Ṣẹ̀gbọ́n kan tó sọ. Àní gbogbo wa sẹ́ aláti break ìlú yẹn. I will read all your comments. I can't read it now. This is what we are asking for here in Nigeria. All Africa leader. Ṣẹ́gbọ́n kan tó sọ. Ó padà wá láti tí wàá bá mi sọ̀rọ̀. Ó ní because òun ò sọ ẹ̀dùn ọkàn òun délẹ̀ dáadáa. That's the only reason why she came back. I think on that note, I will say have a very good evening. Oshatola, thank you very much. Frank Bello, join us tomorrow on Heritage. It's going to be marvelous. Ah, my auntie Omolora Sunshine. Facebook ló ń ṣe gbogbo kíní yẹn o. Facebook is stopping people from seeing my notification. The message is hitting very hard. Ẹ tí mọ̀ nǹkan kan, ibi tẹ́ bá mọ̀ tí ọmọ Tinubu wà. Kódà tẹ́ bá fún mi ní information yẹn lálẹ́, ìmáa gbéra lálẹ́. Kódà bó jẹ́ outside London, máa lọ wọ night coach. Àfi kí n àwọn àmọ́ ibi tó wà tó máa fi padà. Tí bá mọ ibi tó wà, máa lọ máa protest níwájú bẹ̀ títí tó máa fi padà lọ. Evil people. Evil. Evil. On that note, I say thank you very much. I will end the broadcast here now, and we'll be back again at 6:30 tomorrow morning as we continue. How you doing? You all right? Òyìnbó nìkan ló máa máa kí ẹ. Àwọn ilé òtẹ̀ ń ṣe òyìnbó náà. Àwọn náà bí àwọn ìyà ń jẹ́ àwọn náà rẹpẹtẹ. Àwọn tó wá láti bíi Budapest nǹkan kan ni. But at least àwọn ti wà nínú EU. Wọ́n dẹ̀ ti wà níbi tí ìlú tó dá wà. Ẹ jẹ́ ká padà. Ẹ jẹ́ ká gbọ́ òmìnira. Òmìnira yẹn nìkan ló lè fi wá lọ́kàn balẹ̀. Èèyàn kan ló padà wá yẹn, ó ti wọnú ilé ẹ̀ lọ, ó tún wá padà wá pé n tóun fẹ́ sọ yẹn, òun ò tí ì sọ délẹ̀ dáadáa. Ìyẹn ló tún ṣe padà wá, because wọ́n sì rí i pé mo wà, mo sì ń sọ̀rọ̀. Ó ṣe wá farabalẹ̀ sọ dáadáa. Ṣe rí i pé sometimes we have to be patient. Tẹ́yìn tẹ́yìn sọ pé, "Yeah, let's continue with the conversation." Conversation wọn là ara conversation náà nìyẹn. I can read comment, people are say, "Hey, let them go, let them go." Where? Ẹni tó wà lé nísìn, bó ṣe ń rí nísìn, á máa ka lára bí tó bá dọ̀la, ó fẹ́ lè nà politician ẹ̀ pa. That is the only way. Èmi máa máa ṣe tó máa máa trigger yín, ẹ̀yin lè máa jáde fúnra yín. Ṣẹ̀ṣẹ̀ sọ pé ká wálé ni, ẹ̀yin gángan lè máa lọ jàjà yẹn. Okay, I can't say that. Oshatola say, "Read this, Mr. Koiki." What should I read? I can't read anything. It's quite okay. The two hospital on my mind. Cornwall. Okay, I know where that is. Baker Street, Lower, at the Wellington Hospital. Okay, we can stream it down. I'll work on that. I'll work on that. Ìkànnì méjèèjì náà ló máa wà. Ọlọ́run ló mẹ́ta máa san síbẹ̀ lálálẹ́ yìí nísìn. Ọmọ ìyá mi nísìn, ó fẹ́ bímọ náà. Bóun ṣe gbọ́mọ, bó ṣe gbéyàwó tiẹ̀ wá. Ẹlòmíì wà ní Nàìjíríà lẹ́ni báyìí nísìn. And I know I'm gonna shut the broadcast. I won't go into more again. But think about it. Yorùbá ìrònú. Thank you very much, every one of you. I'll put it again. We need your support. There's a lot of work going on the ground. We don't want to even mention them on the live broadcast. And some of those jobs, owó ló máa fi ṣe, wọ́n ní fàgbàdo ṣe. Tó bá rò pé a kàn máa sọ̀rọ̀ lásán, àtúnífowó ṣe àwọn one or two things. Ṣẹ̀ríjà yẹn àti ẹ̀yìn odi ló ti máa gbé wá, kò ń ṣe láàrin Èkó. But we need every one of you support. Your 1,000 naira, your 500 naira, your £10, your £20, owó ló máa fi ṣe. Tó bá rò pé ẹ o máa gba òmìnira bígbà tó ń dín àkàrà àti bread, ó kàn ń tán rẹ. Owó àwọn ẹ̀yin kan máa náwó, àwa kan máa nọ́ra. Bó ṣe rí nìyẹn. Ẹ̀yin kan máa náwó, kò ṣe pé kẹ́kọ̀ọ́ máa comment takatakatakatakatakataka lórí WhatsApp group, lórí Facebook. No, let's move To the next level of the conversation. It is now about having a proper meeting. Thank you very much. Join me tomorrow morning at 6:30. Kọ́lọ́n kó jí wa sáyé. Freedom is not cheap. Gbogbo àwọn tó bá mi sọ̀rọ̀ lọ́sàn-án yìí, I'm sure there's a lot of message that you can take out of it. Bye for now, every one of you. We will continue with the broadcast tomorrow morning. Nigeria at the verge of break up. Ó dẹ̀ máa break up láṣẹ Èdùmàrè. Ó dàárọ̀ o. Bye for now.